أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Ọpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún Ọlọ́run, ẹ̀yìn lọ́pọ̀lọpọ̀ fún ọba tó ṣẹ̀dá wa, ọba alárànṣe, ọba tá ń bẹ̀ pé kó ṣàlékún oore rẹ̀ fún wa, ọba tí à ń bẹ̀ wípé kó ràn wá lọ́wọ́. Èyí tí a kó jọ lẹ́ni tí a tún fẹ́ fi ṣe ìrántí fún wa, Ọlọ́run má ṣe jẹ́ kó wúlò fún wa. Abẹ́lọ́run kó bá kí ànábì, kó bá gẹ̀ àti gbogbo àwọn ànábì Ọlọ́run. Abẹ́ kó bá gẹ̀ gbogbo àwọn ẹni rere tí wọ́n pẹ̀lú wọn jíṣẹ́ àtàwọn tó gbaṣẹ́ lẹ́yìn wọn, tó fi dórí àwọn òbí wa àtàwọn àfáà wa náà àti gbogbo àwọn tó ṣe wá lóore tó yẹ ká máa ṣàdúrà fún. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, bá gẹ̀ wọ́n, àti gbogbo ojú lọ́kùnrin lóbìnrin tá à ń wòra wa gbọ́ra wa ní dédé àkókò yìí. Akíra wa ní kíkí tó lóore jùlọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àjẹǹjẹ tán orí Ọlọ́run kó máa bá wa gbé, àlàáfíà rẹ̀ kó máa sọ̀kalẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ wa. Akíra wa wípé a kú àbálọ, Ọlọ́run má ṣe jẹ́ kí a bá níbi tó lérè. Bá a ti ń tẹ́tí gbọ́, tá à ń fi àsìkò lẹ̀, tá à ń náwó láti máa bá ẹ̀kọ́ nínú ìgbésí ayé ànábì yìí, láti máa bá a ká lọ. Ọlọ́run má ṣe jẹ́ ó wúlò fún wa, jẹ́ ó máa lápárí nínú ìgbésí ayé wa. Ọlá àánú wọ Ọlọ́run ọba. Ibi tá a bá dé, tẹ́ ẹ bá gbàgbé, à ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ànábì sallallahu alayhi wa sallam, à ń mú lọ́dọọdún tẹ̀léra wọn. Ṣọdún 10 náà sì lọ́dún tó lò ní Madina tó fi jíṣẹ́, àti bá a dórí ọdún kẹrin tí ànábì sallallahu alayhi wa sallam jíṣẹ́ dé ní Madina. À ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ fúnra wa. A sọ bí wọ́n ṣe jagun Uhud tí Ọlọ́run náà ní tọ́lọ́run ní kó gun ọ̀hún kó lọ bí wọn ò ṣe lérò. Èyí tó yẹ sí pé wọ́n tara abẹ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, àwọn tán pa ń bẹ̀ jẹ́ bíi 70. A sọ àwọn tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ àti wọ́n ṣe pa àwọn sàábì kan náà tí anabi sallallahu alaihi wasallam yọ̀ǹda fáwọn kan tán pera wọn mùsùlùmí tí wọ́n purọ́ fún anabi, wọ́n sì kó wọn, wọ́n sì lọ pa wọ́n sí ibi odò kan. Àtàwọn míì náà táwọn náà tún kó àwọn sàábì kan tí wọ́n lọ́wọ́ kó wọn láwọn kèfèrí lọ́wọ́ Mọ́kà. Gbogbo ẹ̀ ní àti bára wa sọ. Ibi tí a wá bá dé òun ni ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ kọ́dún kẹrin ọ̀hún tó kulẹ̀. Banu Nadir, àwọn ìjọ kan ni wọ́n tí wọ́n jẹ́ Yehud. Tẹ́ ẹ̀ bá gbàgbé, aníran Yehudi mẹ́ta níbẹ̀ ní Madina. Banu Qaynuqa, àwọn ni wọ́n já obìnrin ẹlẹ́hàá kan, wọ́n já sí òhò tí ó di jẹ̀gbọ́n, tó di wàhálà, tó di pọ́npara wọn. Tá Nabi sallallahu alayhi wa sallam ní kí wọ́n fi ìlú lẹ̀. Ẹlẹ́hàá tí ọ̀sẹ̀ tí ó rò tí wọ́n já sí òhò, ṣẹ́ gbàgbé Banu Qaynuqa, wọ́n ti lé àwọn jáde Madina. Ọ̀rọ̀ yóò ṣe jáàbù kò ṣe jáàbù nu ní ti ń di wàhálà tipẹ́tipẹ́. Ẹ lò jáàbù, ẹ nílò jáàbù, ẹ lò jáàbù, ẹ nílò jáàbù, tá à ń jagun rẹ̀ dì sí ni ó ṣẹlẹ̀ ńgbà náà. Wọ́n ti jáde Madina, ó kù dílé Yẹ̀húdí méjì, Banu Qurayza àti Banu Nadir. Banu Nadir, àfi bí ìgbà pé inú ẹ̀jẹ̀ Yẹ̀húdí ló wà kán máa dalẹ̀. Àfi bí ìgbà pé sí yá nàbí náà sallallahu alayhi wa sallam pé wọ́n dalẹ̀ lójú bá wọn gbé àdéhùn alákọ̀ọ́sílẹ̀ gbàrà tó dé Madina tá a ṣàlàyé fúnra wa pé ẹjẹ́ àjọ gbígbé àlàáfíà, ẹjẹ́ àjọ tọwọ́ bọ̀wé ń pé àníjára wa kulẹ̀, ẹ nílọ pẹ̀lú ọ̀tá dalẹ̀ wa, ẹ ṣẹ̀sìn yín lọ́tọ̀, káwa náà máa ṣe tiwa lọ́tọ̀, àdìyín lọ àní là, àmọ́ ẹ má jẹ́ àdàlẹ̀ ara wa. Ẹ jẹ́ Yẹ̀húdí ni bọ́n ṣe máa ṣe fáwọn ànábì náà, àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run rán sí wọn. Èyí tí wọn bá pa nínú wọn, fariqan taqtuluna wa ta'siruna fariqa, wọn mú àwọn ànábì Ọlọ́run ọba lẹ́rú àbí kí wọ́n pa míì. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pa Yahya àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ànábì Ọlọ́run tí àwọn Yẹ̀húdí pa. Àwọn Banu Nadir, ọba tú ó dorí òdorí lọ́ba tú dorí tiwọn náà. Kí wọ́n ṣe òun ni pé ará Mẹ́kà ń kọ lẹ́tà ránṣẹ́.
Ogun Bádìrì wọ́n ti jà, ogun Uhudu wọ́n ti jà. Ará Mẹ́kà kò tí ì tẹ́ wọn lọ́rùn pé àwọn rẹ̀sán gbà bó ti tọ́ àti bó ti yẹ. Ara sì ń ta wọ́n ni wọ́n fi lọ́ọ́ kó àwọn sàábì kan náà fi rà wọ́n lọ́wọ́ àwọn tó dalẹ̀ anabi sallallahu alaihi wasallam, tán pera àwọn mùsùlùmí, tán kó àwọn sàábì kan lọ tí wọ́n lọ ta àwọn fara Mẹ́kà. Ara sì ń ta ará Mẹ́kà. Wọ́n fi ìwé ránṣẹ́ sáwọn Yẹ̀húdí Bani Nadir wípé agbọ́ pé wọ́n ní Muhammad ó ti bá yín gbé àwọn àdéhùn kan, ọfà tẹ́ fi lè júlẹ̀, tẹ́ fi lè mọ gbẹ̀yìn ṣàkóbá fún ẹ lọ́ọ́ mọ̀ nínú ọkàn yín pé gbogbo ọjọ́ tá a bá kógun jà á, gbogbo ọjọ́ tá a bá wá ká a mọ́, ẹ̀yin náà ní bọ́ lọ́wọ́ bínú wa o. Kò ní jẹ́ Muhammad àtàwọn ìjọ rẹ̀ nìkan lákọjú sí, tó fi mẹ́yìn Yẹ̀húdí tẹ̀ ń gbé Mádínà náà ẹ̀ sèfù lọ́wọ́ wa o. Wọ́n jágbe mọ́ wọn, wọ́n halẹ̀ mọ́ wọn. Yẹ̀húdí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ò fi ọkàn tọkàn nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam. Àwọn náà ń wá gbogbo opportunity àti dalẹ̀. Wọ́n ti wá rẹ̀ ní ràn wọ́n lọ́wọ́, ẹni wọ́n rẹ̀ ní jágbe mọ́ wọn. Wọ́n ti wá rẹ̀ rú kalẹ̀ pé kí ni káwọn ó ṣe. Òjíṣẹ́ ńlá ànábì sallallahu alaihi wasallam ọmọ bẹ́ẹ̀ ṣe ń tọ́lọ́mùbá kúkú fi mọ́ ní mọ́ mọ́, níta bá fi mọ́ kò ní mọ̀. Òun sì ń bá wọn fìfẹ́ lò. Ọmọ yìí pé wọ́n fi tọkàntọkàn báwọn ṣe, àmọ́ tòun ti bẹ́ẹ̀ dúdú tó bá yẹ kó dání pọ̀ nínú tọmọlúàbí, ànábì ń bá wọn dà papọ̀. Ìyẹn fa ká ànábì sallallahu alaihi wasallam ó gbéra dìde ńlẹ̀ pé mo fẹ́ lọ yáwó lọ́wọ́ wọn. Ànábì fẹ́ lọ yá. Ẹ dákun, ẹni tíyẹn bá ń bá jagun, ṣé yóò fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀? Ṣé ń dúró àtàwọn sọ iṣẹ́ ànábì lè yáwó lọ́wọ́ ará Mẹ́kà? Ànábì wa gbéra dìde ńlẹ̀ pé nígbà tá àjọ ń gbégbé àlàáfíà, ẹ àjọṣẹ̀sìn, àmọ́ tòun ta àjọṣẹ̀sìn wa náà àṣàjà. Ìkànnì àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, òun ló lọ ṣe àṣemọ́ṣe kan ló ṣìyàn pa. Ànábì gbé dìde, ọ̀tọ̀ níṣẹ́ tá ànábì rán, bó ti lọ ṣìṣì pa àwọn méjì kan nù. Wọ́n pe arákùnrin náà nínú àwọn sàhábà ní Amr ibn Umayya. Òun ló wá dáràn ẹ̀jẹ̀, ó wá kankọ́ san owó ìtanràn tá à ń pè ní blood money. Owó yẹn wá pọ̀. Ẹ nígbàdúrà pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a ti ń bá lecture bọ̀ wá, tá a sọ bó náà ṣe san blood money bàbá anabi sallallahu alayhi wa sallam Abdullahi nígbà tán fẹ́ rà á padà, tí bàbá bàbá rẹ̀ ti lérí pé tóun bá bímọ o, nígbà tó bá pé kẹwàá, òun ó fi kan, òun ó pa kan fọlọ́run láti fi lè dúpẹ́ àṣeyọrí kànga tóun gbé omi Zemzem yìí, ni wọ́n pa rànkúnmí 100. Rànkúnmí 100 kì í ṣe owó kékeré ńlẹ̀ Lárúbá, kódà dé ní ilé ní tá à ń sọ̀rọ̀ yìí. Rànkúnmí wọn tábà pa rànkúnmí 100 nítorí ń pa afẹ́fẹ́ ra ẹ̀mí padà. Ṣùgbọ́n ọjọ́ tí yẹn bá dáràn ó pààyàn, rànkúnmí 100 wọn ní ọlọ́ọ̀ wá wá, àbí iye tó bá wọ́ tiẹ̀ nínú owó. Rànkúnmí 100 méjì ń jẹ́ 200. Bó la anabi ti fẹ́ rí sallallahu alaihi wasallam? Anabi ò gbélé ayé olówó ọlọ́lá. Lànàbí wa sallallahu alaihi wasallam fi wá gbéra dìde pé ẹ já lọ bá àwọn Yahudi Bani Nadir, tí wọ́n bá lè ràn wá lọ́wọ́, wọ́n yá wa ní o, wọ́n bùn wá ní o, láti lè jọ pawọ́pọ̀ san gbèsè tí kan náà sábẹ́ tọ́lọ̀ tọrùn bọ̀ yìí. Afa àti nkọ́ àǹkí ó ní wa gazuhu Bani Nadiri wa jalao dhatu riqa'i ba'daha kama hakaw wa qailun fiha salatu qusirat wal khamru hurima fa fil lati khalat وقيل فيها آية التيمم كذا صلاة الخوف مع خلف النم وقيل في الخمس وفيه نزلت آي الحجاب والخسوف سليت. Ó ní wàgázùhù Bani Nadir, anabi sallallahu alaihi wasallam wá dé. Nígbà tó wá dé ọ̀dọ̀ àwọn Bani Nadir ń pé ẹ̀yin dà, gbogbo wọn kó jọ, ọ̀rọ̀ ìrànlọ́wọ́ mọ́ bá wà o, báyìí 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 báyìí. Anabi ṣàlàyé fún wọn sallallahu alaihi wasallam. Wọn á ní kó fáwọn ní àkókò díẹ̀, àwọn ń bọ̀ wá. Wọn á kó jọ láàrin ara wọn. Ìkànnì wọn wá ń sọ fún wọn pé ẹdú, chance yìí kì í wá pẹ́ méjì láyé, opportunity rèé. Muhammad ló wọlé wá bá wa yìí, ó wọlé tẹkùn. Tẹ́yìn bá padà nísìnyí tẹ́ ń lọ́ọ́ bá a sọ̀rọ̀, ẹ ṣe jẹ́ ká gbé ẹnìkan dìde kó gún kéle, kó gbé òkúta ńláńlá kó là á mọ́ lórí lẹ́ẹ̀kan náà kó kú dànù. Wọ́n ń pètè pèrò bẹ́ẹ̀ wípé ibi tá ànábì jókòó sí sallallahu alaihi wasallam, kẹ́nìkan látẹ̀yìn látòkè kó ju òkúta ńláńlá kó là á mọ́ lórí kó kú dànù. Yóò máa jẹ́ sí pé ntara Mẹ́kà fi ránṣẹ́ sí wa ní Ọ̀rọ̀ àti ìlérí àti sèvù ara wa lọ́wọ́ ará Mẹ́kà. Ará Mẹ́kà kógun jà Muhammad jò ní a wọ́n pa kísà sí wọn lára. A nífẹ̀ẹ́ kán wá kógun jà wá papọ̀, kán máa wá pa wá o. Yóò lè jẹ́ sípa àti sèvù ara wa, àti wípé yóò lè jẹ́ sípa àti bá àwọn Bani Qaynuqa tánàbí ilé jáde Madina jò ní àti bá wọn gbẹ̀san. Àwọn kan ní ọ̀rọ̀ tó sọ yìí bá làákà ìmú o, ẹjẹ́ á dàbí ọgbọ́n. Àwọn kan ní ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀, àti bá a gbàdéhùn, ẹ má jẹ́ á dalẹ̀, ẹ má jẹ́ á dalẹ̀. Ibi wọ́n ti ń ṣe pé àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò ṣe bẹ́ẹ̀ ni Jibrilu dé wá bá Nabi sallallahu alaihi wasallam pé dìde níbi tó jókòó sí yẹn, wọ́n ti ń pètè pèrò pé wọ́n fẹ́ pa ọ́, tètè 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 má lọ Madina padà, má lọ ìgboro Madina padà. Lànàbí bá gbéra, kódà kò dágbére fáwọn sábì. Wọ́n mú ànábì lé ni wọ́n ń tádé tẹ̀lé pé kí ló ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní tá a bá wá bí sallallahu alayhi wa sallam. Gbà wọ́n dé ìgboro Madina padà, lànàbí ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi pé Banu Nadir wọ́n ń pètè pèrò ń pa àwọn fẹ́ pa mí. Ànábì ṣẹ̀ṣẹ̀ wá ṣígun láti Madina. Madina náà làwọn Banu Nadir náà ń gbé, àmọ́ wọ́n ta kétí bí outskirt ni. Wọ́n ṣẹ̀ wá ṣígun láti gbòòrò padà wá bá wọn. Àwọn náà lè jiyàn, àwọn náà lè jiyàn ká wá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ o, àwọn ò pétépèrò, ọwọ́ wọn bọ́ọ̀lẹ̀, àwọn náà jẹ́wọ́ bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run ọba ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam, kò ní mọ̀fò fún, kò sì ní purọ́ fún. Ànábì wá dòrì ká wọn fún ijọ́ 6 ń pé ọ̀yá ẹ kúrò ní Madina, ìlú tẹ̀ bá ti lè gbé bẹ́ẹ̀ pẹ̀lú àlàáfíà, tẹ́lẹ̀ fùfúlì òfin ibẹ̀, constitution ìlú náà kò tẹ́ Ọlọ́run, òó fi bẹ́ẹ̀ lẹ̀ ni. Fúnra yín lẹ buwọ́lùwé níjọ́ tí mo délẹ̀ yìí, tá ń ṣàdéhùn fúnra wa pé a ní dalẹ̀ ara wa, àjọ gbégbé àlàáfíà. Àwọn Banu Qaynuqa àyókù yín ṣe bẹ́ẹ̀ ń jò ní àní wọ́n fìlú lẹ̀, ẹ̀yin náà tún fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí, ẹ̀yin náà fìlú lẹ̀ fún wa. Ó yẹ fi lélẹ̀ ẹ́. Nígbà tí wọ́n tètè mọ́ lọ́rọ̀, àwọn sahaba ridwanullahi alaihim, àwọn kan dáná sun nǹkan oko wọn. Ó tún fẹ́ dàríyànjiyàn láàrin àwọn sàhábì, ṣó yẹ ká dáná sun nǹkan oko, ṣó yẹ ká dáná sun nǹkan oko. Àwọn sàhábì kan sì lọ́mọ láàrin wọn ẹ, táwọn jára Madina tán sì jẹ́ mùsùlùmí, wọ́n lọ́mọ ní ìdílé Bani Nadir. Bó ló ṣe jẹ́ ni pé wọ́n lábìkú dà wọ́n láàmú. Ṣe mọ̀ pé bọ́ làwọn wọ̀nyẹn ń sìn tẹ́lẹ̀, ẹbọ náà ń ṣe tẹ́lẹ̀, òòṣà wọn ń sìn, àbíkú ń yọ wọ́n lẹ́nu. Wọ́n á wòye pé àwọn Júù wọ̀nyí wọ́n jọ bí ẹlẹ́sìn tó níwèé tó ní tírà tó ń tẹ̀lé àwọn ànábì Ọlọ́run, wọ́n sì jọ bí olùgbàgbọ́. Ẹjẹ́ á lọ mọ àwọn tó bá jẹ́ àáfàá nínú wọn, ká lọ bá wọn sọ pé ẹjọ́ ẹ bá wa bẹ Ọlọ́run ọba tẹ́ ń sìn, àbíkú ń yọ ìyàwó mi lẹ́nu, tọ́lọ̀ ń bá lé ní kó bí kan kó dúró, ọmọ yẹn kódà kò ní gbé lọ́dọ̀ mi Mọ̀dínà, inú ìdílé yín ni ọmọ wa gbé, ẹ máa fi ṣèjọsìn yín. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ tó mélòó kan tí ń bẹ lọ́dẹ̀dẹ̀ àwọn Bani Nadir tọ́jọ́ mọ́ àwọn ará Mọ̀dínà. Àwọn òbí wọn wá ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé àwọn bá tiẹ̀ à ń fìlú lẹ̀, kò yẹ káwọn ọmọ tiwa náà waste kan máa lọ báwọn, ṣáà lè dá àwọn ọmọ wa dúró. Ànábì náà ń táwọn ọmọ yín bá fẹ́ ṣe ni o, èyí tó bá fẹ́ dúró nù wọn, èyí tí ó bá fẹ́ dúró nù wọn, ẹ má mú dúró ní tipa. La ikraha fi din. Wọ́n ní ẹ lọ́ fa sábàbí àyà la ikraha fi din, kò sí mú ìtìmú ní tipa nú ẹ̀sìn. Qad tabayyana rushdu minal ghayy, ìmọ̀nà àtọ̀nà ọ̀nà àánú ti fojú hàn. Wa man yakfur bit-taghut, ẹni tó bá lóun ò sin nǹkan kí nǹkan mọ́, wa yu'min billah, tó lọ́lọ́run lòun fẹ́ sìn, faqad istamsaka bil urwatil wuthqa, òun ló di okùn tí ò ní já láéláé, òun ló rí ìdìmú. La infisama laha wallahu sami'un alim. Wọ́n ní tọ́fà nù. Ìbẹ́ náà àwọn ọmọ tó dúró, ìbẹ́ náà àwọn ọmọ tó ń túùsì láti máa tẹ̀lé àwọn Yẹ̀wúdí lọ. Àwọn Yẹ̀wúdí yẹn wá ń jáde. Ànábì ní ó fún wọn léye jọ́ tí jọ́ 6. Nílá ànábì sọ̀rọ̀ sàn pé mo fún yín jọ́ 6 ìfìlú lẹ̀. Wọ́n wá ń yọ ẹ property mélòó wọn lè kó. Ẹlòmíì lẹ̀kùn onígóòdì tó ṣe sẹ́nu ọ̀nà, ibi góòdì wà nìkan lọ́fọ́ ńbẹ̀ ló gbé dání, àti gbogbo ní tíra nǹkan mi lè gbé sẹ́yìn ni wọ́n gbé dání. Wọ́n fi ìlú wọn lẹ̀, wọ́n fi Madina lẹ̀, wọ́n jáde lọ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí Khaybar. Khaybar ń jẹ́ ìlú kan tí tá a bá kọjá Madina tá a tún kàn lókè ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ. Àwọn kan sì lọ sí Sham nínú wọn, wọ́n lọ sí Syria lọ́hùn, wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀ fanabi sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ làwọn mùnáfìkì, àwọn Abdullahi ọmọ Ubayi tá a lọ fẹ́ gbadé tẹ́ńsìn adé fún ní Madina, tí ń da àwùjọ Ìsìláàmù láàmú, tó ṣe bí ìgbà pé mùsùlùmí lòun náà, àmọ́ kò yé dà wọ́n láàmú. Ń fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn Bani Nadir ń pè ẹ má wọ́rì, ẹ má dá wọn lóhùn, gbogbo ọjọ́ 6 tí wọ́n ti ṣe táwọn ẹ má lọ, wọ́n bá tẹ́ bá tiẹ̀ akẹ́kẹ́ lọ àjọ lọ ni.
Ikú yín àjọkú, àwẹ̀wò àjọgbà, ń tàn wọ́n gẹ́gẹ́ bí mùnáfìkì. Kò ní ṣèyín, kò ní sọ̀hún, ẹ̀ ní mọ ibi tó bìlọ́ǹgì sí. Ó gbàṣọ mùsùlùmí wọ̀, ń bá wọn kèfèrí ṣe lábẹ́. Òun náà ní í ṣe ẹgbẹ́ àsálátù, òun náà ni wọ́n tún bá nú ẹgbẹ́ àjẹ́, ń tún ṣe ẹgbẹ́ ìmùlẹ̀, ó tún lọ join ní ẹgbẹ́ àwọn aláwo. Ó lọ́nà kan ọ̀wọ́jà, Ọlọ́run kan náà gbogbo wa ń sìn, ọ̀dà gbogbo ẹ̀ papọ̀. Sáfù àwọn Abdullahi ọmọ Ubayi ń lọ bìlọ́ǹgì sí. Tọrọ rẹ bá rí báwọn tó lè pọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ bàbá wa dá wákà kan ní àfikọ́ lọ́hún là wá lọ́wọ́ àwọn amúni, àfikọ́ lọ́hún là wá lọ́wọ́ àwọn amúni. Wọ́n ń ṣoṣo, wọ́n ṣàjẹ́, wọ́n tún ń ṣàṣàlátù. Àfikọ́ lọ́hún là wá lọ́wọ́ àwọn amúni. Ẹ ní mọ ibi tí wọ́n bìlọ́ǹgì sí. Irú ẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá o. Yóò lọ hajj, yóò jókòó mùsùlùmí gẹ́gẹ́ bí kí bàbá tó bí, bóyá nígbà tó dijọ́ keje tán bí, wọ́n ní káwọn àáfàá wá, àwọn àáfàá sì lọ ń lọ pé àyíbá mọ̀ bóyá Ọlọ́run lè padà ní kẹ́sì ẹ̀sìn ọ̀rọ̀ wọn lọ́rùn láti máa ṣe. Ẹ̀já lọ sọmọ ní ọmọ òṣà nìyẹn ẹ̀ṣẹ̀ kan tó ṣe lọ́hùn, ẹ̀já lọ sọmọ ló kọ, wọ́n bá fún ní Ibrahim àbí kan fún ní Ṣuaibu, wọ́n fún lóko kan tí ó jorúkọ Arabic àbórúkọ Islam ní kékeré rẹ̀. Kò ní yé tẹ̀légún torí bàbá rẹ̀ àgbọ̀jẹ ni. Ọmọ mọ̀ tẹ̀légún tí ó fi dàgbà. Tó bá dàgbà náà, òun náà di gìrì pa síbẹ̀. Àmọ́ dodo jọ́tẹ̀ bá ní àyè ṣe mùsùlùmí, yóò ní àhá, kódà Ibrahim wọn sọ òun, àmọ́ ọmọ mùsùlùmí lòun. Yóò ṣe bẹ́ẹ̀, yóò lọ hajj, yóò kàn yín, yóò dé sábàkà tó bá dé, yóò sì tún máa sọ pé mùsùlùmí lòun, kì í sì ṣe mùsùlùmí. Yóò wá da gbogbo ẹ̀sìn yẹn papọ̀. Tẹ́ bá fẹ́ sọ fún pé mú kan, yóò wá ní jàngbọ̀n yín ti pọ̀ jù, ẹ̀yin àáfàá yìí, Ọlọ́run kan náà gbogbo wa ń sìn jáde. Aláníyàn káníyàn yàn mọ́, káníyàn yàn mọ́ sọmọlàkejì ńlọ Ọlọ́run fẹ́ lò. Sáfù àwọn Abdullahi ọmọ Ubayi ni àwọn fọ́lọ́wọ́ àwọn tó kù láyé nù. Ó wá bẹ̀rẹ̀ sí ni máa ṣàdéhùn ọ̀rọ̀ fáwọn Bani Nadir: ẹ má lọ, tó bá kan ikú àjọ kú. Wọ́n bá sì wá ní ẹ jáde ní kódà àánú bínú jáde, á fi Mọ̀dínà ilẹ̀ gbogbo bí tẹ́ ẹ bá ń lọ, àjọ máa lọ. Irọ́ ní ń pa. Ọlọ́run wá sọ aya Al-Qur'ani sódìndí súra lọ́lọ́run sọ kalẹ̀, Suratul Hashir, láti ṣàlàyé gbogbo ń tó ṣẹlẹ̀ ní ibi Bani Nadir. Ọlọ́run ní sabbaha lillahi ma fi samawati wa ma fil ardi, gbogbo tí ń bẹ ń sánmà àti ilẹ̀ ní kí Ọlọ́run. Wa huwal azizul hakim, tọrọ Ọlọ́run ọba lọ́ba tí kò ṣe é rín fín, ọba tó máa ti ń ṣe. Huwa alladhi akhraja alladhina kafaru min ahlil kitabi, kìí ṣe Muhammadu ló dáṣẹ pa pé káwọn kèfèrí ó jáde, èmi mọ̀ pa á láṣẹ pé sọ fún wọn pé kí wọ́n jáde nínú àwọn tá a fún ní tírà, àwọn Yahudi. Min diyarihim li awwalil hashiri, alé wọn jáde ńlú wọn, nílé wọn, láti lè ṣe àkójọ wọn, láti lè ṣe àkójọ wọn. Wọn lákòjọ ẹ, wọn lọ kójọ sí Syria, nítorí pé bẹ́ẹ̀ ni ardul mahshar, tó bá dijọ́ ìṣirò, pé ilẹ̀ tí gbogbo owó kójọ sí tí wọ́n lálẹ́ kìyàmọ̀ tó, ibẹ̀ là ń lé wọn lọ. Ma dhanantum an yakhruju, ó ya dúdú ẹ̀yin mọ̀mí nílẹ̀nu pé a tí ò bá ní Nàdírì lè fìlú lẹ̀ fún wa, ẹ̀rù bẹ́ẹ̀. Wa dhannu annahum mani'atuhum husunuhum minallahi. Àwọn náà ti ṣe bí gbogbo irú ilé táwọn kọ́, ilé ńláńlá ni, mansion, àwọn ilé tí dẹ̀ máa ń ní bí wọ́n ṣe ń pè kọ́lá, àwọn castle, ilé tí máa ń ní ọgbà ńláńlá tí kò ní ṣe é fòwọ̀ ńlá wọn ilé wọn. Wọ́n ti ṣe bí gbogbo ń táwọn kọ́ yẹn kò ní yọ mọ́ ṣúgbà àwọn, kò ní jáburú ṣe àwọn, kò ní jẹ́ kọ́lọ́hún rà wọ́n mú. Fatahumullahu min haythu lam yahtasibu, ńgbà tọ́lọ́hún fẹ́ mú wọn ibi tí wọn ò lérò. Wa qadhafa fi qulubihim ru'ba, Ọlọ́run ní mo dẹ ìbẹ̀rù sí wọn lọ́kàn nígbà tí àyà wọn já, nígbà tí anabi sàlám dé pẹ̀lú àwọn ọmọ ogun, ẹ̀rù bà wọ́n, àwọn gan ò lè jà. Yukhribuna buyutahum bi aydihim, fúnra ara wọn ni wọ́n ń fọwọ́ fọ́lé nípe kí ẹrù wo mo lè gbé o, kí mo lè mú. Ẹlòmíì ń jálẹ̀kùn, ẹlòmíì ń já kọ́bọ̀dù, ẹlòmíì ń kó àgé, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ tí ó mọ̀. Wa aydil mu'minina fa'tabiru ya ulil absar. Bá ṣe ń fọwọ́ ara wọn fọ́ làwọn mùmínì náà wọn lọ́wọ́ ń bá wọn fọ́. Ọlọ́run ní ẹ tara bẹ̀, ẹ mú làákàyè, gbogbo ẹ̀yin tó kù nínú mùnáfìkì, ẹ̀yin bá ní Kùrẹ́zọ̀ yẹn, ìran Yẹ̀húdí tó sì kẹta tó kù, ẹ̀yin náà ẹ tètè kọ́ ọdún, ẹ tètè mú làákàyè. Àṣé wọn ò ní mú.
Tí wọ́n náà ń bọ̀ wá. Walawla an kataballahu alayhimul jala, Ọlọ́run tí ì bá ṣe pé ó ti wà nú àkọọ́lẹ̀ tipẹ́tipẹ́ ní pé wọ́n á padà fìlú yẹn lẹ̀, la'adhabahum fi dunya, ìyà ayé là bá kọ́kọ́ fi jẹ wọ́n, walahum fil akhirati adhabun nar, tó bá dijọ́ alkiyama, ìyà náà ni ó padà jẹ wọ́n. Dhalika ntọ́fà ni wípé bí annahum shaqullaha wa rasulahu, wọ́n gbọ́rọ̀ sí ànábì lẹ́nu, wọ́n gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ó ládéhùn tẹ́ ẹ ṣe nígbà tá ànábì sallallahu alaihi wasallam dé Madina, àjọ gbígbé àlàáfíà, mithaqul Madina, ẹ̀yin Banu Nadir, Banu Qurayza, Banu Qaynuqa, gbogbo yín fẹ́nu kò, ẹ jẹ́ àjọ ní peaceful coherence, ẹ jẹ́ àjọ ní peaceful coexistence, ẹ jẹ́ àjọ gbèlú ìlọ́nà àlàáfíà. Kí ló dé tẹ́ ń dalẹ̀? Wa man yushaqillaha wa man yushaqillaha fa inna Allaha shadidul iqab. Gbogbo kálukú náà mọ̀ gbọ́ o, ẹni tó bá ti dalẹ̀ Ọlọ́wọ́n ọba, ìyà Ọlọ́wọ́n ọba lé fúnra ara Ọlọ́wọ́n ọba náà ni yóò gbẹgbà lọ́wọ́, yóò gbẹgbà lé ọlọ́wọ́, sì máa nara rẹ̀. Bó ti gbé láwọn Bani Nàdírì lọ́wọ́, fúnra ara wọn náà ń fọ́lé ilé tán, fọwọ́ ara wọn kọ́ ilé tán, dáwọ́ oúnjẹ kọ́. Tẹlomi kúrọ́ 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 kó tó rówó tí ó fi kọ́lé ọ̀hún, fúnra ara àwọn Ọlọ́run sì gbá àkílì lọ kí ó yá máa fọ́lé rẹ̀. Ma qata'tum min linatin, ẹ̀yin mùsùlùmí tẹ̀ wá ń jiyàn, ṣẹ́rí gbogbo igi tẹ́ gé, aw taraktumuha qa'imatan, àbí ìtẹ̀filẹ̀, ala usuliha, tẹ́ fọwọ́ kàn, fabi idhnillahi, èmi mọ̀ yọ̀ǹda, yọ̀ǹda mi lẹ́fi ṣe dúdú ẹ̀, wal yukhzi al-fasiqin, àti wípé ká lè dojú ti gbogbo àwọn pòkí wọ̀nyí. Wa ma afa Allahu ala rasulihi minhum, ṣé wàá rí gbogbo nǹkan oore tẹ́ ẹ kó ń bẹ́ẹ̀, àwọn dúkìá tí wọn ò rí kó lọ tẹ́ ẹ kó níbẹ̀, anabi lónìí, fama awjaftum alayhi min khailin, nítorí pé ẹ̀ẹ́jà ẹni tán pè ní fẹ́ ùnú nínú ṣẹ̀ríà, tá a bá jagun ẹ̀sìn, àwọn nǹkan tá a bá bá pàdé lọ́dọ̀ ọ̀tá, tí èyí bá ti ṣe ipa jà, tí ìjà kankan ò ṣẹlẹ̀, ẹ ọ̀tá dúró ń pa ń bọ̀ ni wọ́n sá lọ, wọ́n da dúdú ẹ lẹ̀, fẹ́ ùnà ń pè. Àyè pín òun bá ti mọ̀ pín nǹkan ogun yòókù tá a ti sọ nù Suratul Anfal ń jò ní pé ẹ dà sí márùn. Eléyìí yàtọ̀, eléyìí Ọlọ́run àtànẹ́bì lónìí. Tàbá lọ́lọ́run àtànẹ́bì lónìí, bóun ó sì ṣe àlàyé rẹ̀ náà ń bọ̀ wá. Ọlọ́run wa ma afa Allahu ala rasulihi, ntẹ́ bá pàdé nínú dúkìá wọn tọ́lọ́n kó fànẹ́bì, fama awjaftum alayhi min khaylin, ẹ̀ sálò nǹkan ogun fi jà ń bẹ̀, wala rikabin, ẹ̀gún kan, walakinna Allah yusallitu rusulahu ala man yasha, fúnra Ọlọ́run ọba ní máa de àwọn òjíṣẹ́ rẹ̀ sẹ́ni tó bá wùn. Wallahu ala kulli shay'in qadir, torí kò sí ntọ́lọ́run ọba lágbára rẹ̀. Ma afa Allahu ala rasulihi min ahlil qura, ṣe ra àwọn nǹkan tẹ́ ẹ rí kó ń bẹ̀ tọ́lọ́run ní kó jẹ́ ti ànábì, falillahi, Olúwa lónìí, wàlẹ̀ rasuli, òjíṣẹ́ lónìí, ó wà ní walidhil qurba, àwọn mọ̀lẹ́bí yín tó súnmọ́, àwọn mọ̀lẹ́bí ànábì sallallahu alaihi wasallam ni wọ́n ní àyà náà rí fáàsì. Wàlíyàtàmà, àtàwọn ọmọ òrukàn, àwọn táwọn bàbá wọn kú sójú ogun Uhudu ń jò ní, àwọn táwọn bàbá wọn kú sójú ogun Bádìrì ń jò ní, àtàwọn ìgbìyànjú míì tẹ́ ń ṣe ní ojú ọ̀nà ẹ̀sìn táwọn bàbá ń kú síbẹ̀ tí ń kó àwọn ọmọ kéékèèké, àtàwọn tó fọwọ́ rọrí kú náà, wàlìmọ̀sákìn, àtàwọn tí ò rí jẹ tí ò rí mu, bàbá rẹ̀ kú àmọ́ bàbá rẹ̀ ń bẹ láyé bí ẹni tí ò sí ni, kò rí jẹ kò rí mu. Wàbùnì sẹ́bíìlì, àtẹni tí ń ṣèrìn àjò lọ tí ń pè é gbà mí, owó tán lọ́wọ́ mi ni, àwọn olè dá mi lọ́nà ni. Àwọn yẹn ló ní àwọn nǹkan tẹ́ ẹ bá ti rí tí ọ̀tá bá dà á lẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé kì í ṣe pé wọ́n fi enrich ànábì náà personally fẹ́ni ìjọba àwọn ẹ̀hẹ́n bóyá bóyá ibi tí ànábì ti ń rówó nù. Rárá o, àwọn tí ò rí jẹ, àwọn tí ò rí mu náà, wọ́n máa kó dodo orú nǹkan bá ní fún. Ẹnìkan á béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam ńjọ́ kan pé ànábì ìrì jẹ ìrí mu. Ànábì ní ẹ lọ wúwo sàárà tá a kó sílé, ẹ lọ kó fún. Irú àwọn owó òun ni wọ́n máa distribute fáwọn àwọn aláìrí jẹ. Ọlọ́run ní kéla yakuna dúlàtà bayna al-aghniya minkum, àṣẹ bẹ́ẹ̀ létò kí ó má jẹ́ sí pé wealth Madina yóò máa circulate láàrin àwọn tó ní nìkan, àwọn olówó nìkan ni ó máa wá rí jẹ, àwọn kan ò ní rí jẹ. Ẹ̀yin tẹ́ lẹ́ṣin, ẹ̀yin tẹ́ ní nǹkan ọ̀gùn tẹ́ lè jà, àwọn kan ń bẹ táwọn ò ní nǹkan kan. Wọ́n ṣe ìjírá wá láti ìlú wọn, ó ti gba Ìsìláàmù ńlu ẹ̀, wọ́n ń fúnlẹ̀ mọ́ ló fi sáwá Mọ̀dínà. Ó nílé ńlu rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó dé Mọ̀dínà ń wá wọ̀sùn. Irú àwọn bẹ́ẹ̀ la fẹ́ kélé ìmọ̀ jẹ́ íńkọ́mù fún.
Wa ma atakumu rasulu fakhudhuhu, gbogbo ń tà nàbí bá fún yín, ẹjọ́ tẹ́ yín lọ́rùn, ẹ gbà á. Wa ma nahakum anhu fantahu, gbogbo ń tó bá tó lé yín jìnnà sí pé ẹ má débẹ̀, ẹ ṣọ́ra fún. Wattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run. Inna Allaha shadidul iqabi, Ọlọ́run ọba lè lil fuqara, àwọn aláìní lónìí sẹ́, almuhajirina, tán wá láti ìlú mìíràn, alladhina ukhriju min diyarihim, àwọn tán lé nílé wọn, wa amwalihim, tán dá gbogbo property wọn lẹ̀ sílùú wọn, yabtaguna fadlan minallahi wa ridwana. Kò sí ní tó gbé wọn wá mọ́ Mádínà tó tayọ pé mo fẹ́ ṣẹ̀sìn. Ó dá ìyàwó lẹ̀, ó dọmọ lẹ̀, wọ́n lé jáde. Wa yansuruna Allaha wa rasulahu, wọ́n ràn lọ́wọ́ ọba lọ́wọ́, ràn òjíṣẹ́ lọ́wọ́. Ulaika humu sadiqun, àwọn ẹni òdodo nìyẹn. Walladhina tabawwa'u ad-dara wal imana min qablihim. Ọlọ́run wá ń ròyìn àwọn ará Madina, kíṣẹ́ ẹ̀rọ àwọn tí wọ́n ti gba Islam kó tó di pa nàbì dé Madina, wọ́n ti ń ṣẹ̀sìn kalẹ̀, wọ́n ti tẹ́lẹ̀ Madina dé àwọn mùmíní. Yuhibbuna man hajara ilayhim, wọ́n nífẹ̀ẹ́ àwọn mùsùlùmí tó wá bá wọn, wọ́n gbà wọ́n lálejò, wọ́n gbìyànjú agbára wọn. Wala yajiduna fi sudurihim hajatan mimma utu. Èyíkéyìí ń tà nẹ́bí bá pín fún wọn ní nǹkan ogun, pẹ̀yìn ará Mẹdínà ń tọ́kàn yín ni, wọn kì í sọ pé àwọn èèyàn rẹ̀ ní ń fún jù. Ṣé ẹ mọ̀ ń para Mẹ́kà ní bùkátà jara Mẹdínà lọ, gẹ́gẹ́ bíi pé àjòjì ni wọ́n, jíjẹ múmu wọn náà ará Mẹdínà náà ní ń fìdí wọn tẹ́lẹ̀, wọn ti balance financially. Kódà àwọn kan wà tó yẹ sí pé inú mọ́ṣáláṣí wọ́n ń sùn, àwọn òtí ẹ̀rẹ́ ni gbà wọ́n sílé, kò sílé mọ́. Àwọn náà ń pè ní asuhabu sofa, wọ́n ti dólòṣì. Àwọn ẹ̀yìn mọ́ṣáláṣí lọ́wọ́ òbí kan lànàbí ni wọ́n máa sùn, tán bá gbóúnjẹ sàrà dé, lànàbí ó gbé fún wọn, ànàbí ní ó jókòó tì wọ́n, wọ́n jọ máa jẹun. Àwọn tí ó bá ríbi sùn bẹ́ẹ̀, tí wọ́n ríbi gbé bẹ́ẹ̀, àwọn ni wọ́n ní gbogbo àwọn kinní wọ̀nyí. Ọlọ́run á yin ará Mọ̀dínà pé ẹ mọ̀ nítẹ́ lọ́rùn o, ẹnu wọn tá ànábì sàlám bá fún yín yóò sì wá tó yín. Kódà ẹnu tán bá tún fún yín náà, ẹ tún mọ́ fún àwọn ọmọ ìyá yín tó jára Mẹ́kà. La yajiduna fi anfusihim fi sudurihim hajatan mimma utu. Ẹ ní kò ní sí kíni kọ́ ọ̀kan ní ọkàn wọn lérí tí wọ́n bá pín fún wọn, yín máa tẹ́ wọn lọ́rùn. Wa yuthiruna ala anfusihim, kódà èyí tán bá tún fún wọn náà, wọ́n tún ní ẹ sì fún lágbájá, ó ní díẹ̀ jẹ́mi lọ. Walau kana bihim khasasatun, àwọn náà dẹ̀ tí ìyó kì í ṣe pé àwọn náà ti rí gbogbo nǹkan fẹ́. Wa man yuqa shuhha nafsihi fa ulaika humul muflihun. Gbogbo ẹni tọ́lọ́wọ́n ọba ti ní kọ́ láhùn sẹ́mi ara ẹ̀, ó fẹ́ ṣàṣeyọrí láyé ni. Ẹni tó bá ti gbọ́ngbọ́n ahun láti kékeré kò ní í débi tí ń lọ. Walladhina ja'u min ba'dihim, Ọlọ́run láwọn kan wá ń gba Ìsìláàmù lẹ́yìn àwọn ikọ̀ méjèèjì, ikọ̀ tó ṣe hijira wá àti ikọ̀ tí wọ́n ṣe hijira wá bá ní Madina. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń wá ń dé, wọ́n ń gba Ìsìláàmù, wọ́n wá láti ìlú oríṣiríṣi. Yaquluna rabbana ighfir lana, wọ́n dé kán máa yájú sáwọn aṣáájú wọn, wọ́n ń ṣàdúrà fún wọn ní pé Ọlọ́run foríjìn wá. Wa li ikhwanina alladhina sabaquna bil iman, àwọn tó ṣáájú wa pẹ̀lú ìmánì, àwọn senior wa nínú Ìsìláàmù, Ọlọ́run bá wa foríjìn àwọn náà, àwọn tó ti kú àtàwọn tó kù. Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Ọlọ́run má fi kíni kọ́ ọ, má fi aburú àwọn tó ṣáájú sí wa lọ́kàn kọ́ á jẹ́ láì fi wọn lámọ̀ wa, wọ́ lọ́ba aláàánú lọ́ba oníkẹ́. Ọlọ́run ní alam tara ilal ladhina nafaqu, ó yẹ tú wò àwọn mùnáfìkì, àwọn Abdullahi ọmọ Ubayy àtàwọn èèyàn ẹ̀, yaquluna li ikhwanihim, wọ́n ń sọ fáwọn ọ̀rẹ́ wọn, àwọn Bani Nadir, alladhina kafaru min alil kitabi, àwọn kèfèrí nínú àwọn tá a fún ní tírà, ìpè la'in ukhrijtum, tá nàbí bá ní ẹ jáde, tí Muhammad bá ní ẹ jáde, lanakhrujanna ma'akum, àwa gan tẹ̀lé yín jáde. Wala nuti'u fikum ahada, kódà ní gbọ́rọ̀ sí lẹ́nu, ayárí wọn lọ́wọ́. Wa in qutiltum, tẹ́ bá kan ìjà, lanansurannakum, ẹ̀ẹ́dì wa lẹ́yìn yín, àdúró tìyín báyìí, tìyín láàmú ṣe. Wallahu yashhadu innahum lakadhibuna, Ọlọ́run jẹ́rìí, Ọlọ́run gan jẹ́rìí sí wípé irọ́ wọn ń pa. La'in ukhriju, nísìnyí tá a lé wọn jáde, tí wọ́n bá jáde, la yakhrujuna ma'ahum, ṣé ẹ̀rí kan jáde pẹ̀lú wọn? Odò bí wọ́n ṣe lérí tó, tí wọ́n ṣàdéhùn ọ̀rọ̀ fún àwọn Bani Nadir, nígbà tí Bani Nadir jáde, ṣáàbùláyọ̀ ọmọ Ubayy àtàwọn èèyàn jáde, irọ́ lásán.
Wala in qutilu, kódà tó bá jẹ́ sí pé ìjà náà la ní ẹ bá wọn jà, la yansurunahum, bí wọn ṣe ní ràn wọ́n lọ́wọ́ náà nìyẹn. Wala in nasaruhum, tó bá tiẹ̀ wá dìde ìrànwọ́, la yuwallunna ladbara thumma la yunsarun. Irun tádùláyọ̀ ọmọ Ubayy ṣe lójú ogun Uhudu, tó dáa ní ọ̀nà tó padà tó kó tó ọmọ ogun padà lẹ́yìn ànábì, irú ẹ̀ wọ́n ó ṣe fún Bani Nadiri náà, torí mùnáfìkì ọ̀lọ́rẹ̀ẹ́, àgbákò làwọn mùnáfìkì, wọn yìí lọ́rẹ̀ẹ́, wọn lẹ́ni tán wá sì ń sí ẹ pẹ̀lú láàrin ara wọn náà. Kùránì lójú wọn bẹ́ẹ̀ pé almunafikuna almunafiqatu ba'duhum min ba'din. Ó ní almu'minuna walmu'minat ba'duhum awliya'u ba'd. Ṣé ẹ ráwọn mùmìnì lọ́kùnrin, mùmìnà lóbìnrin, olólùfẹ́ tímọ́tímọ́ ara wọn náà máa jẹ́. Bẹ́ẹ̀ jákan lè kan nínú ara wọ́n tà kejì, àwọn mùmìnì òdodo máa ti máa rí láàrin ara wọn. Ṣé ẹ rí mùnàfìkì, ba'duhum min ba'din, wọ́n kàn jọ wà papọ̀ ni, àwọn gan olóòótọ́ láàrin ara wọn. Tẹ́ bá ti rí wọn pé ntẹ́fì mọ́ kí mùnàfìkì ni wọ́n ní pé ẹnu wọn ò ní kò láàrin ara wọn, ọ̀tẹ̀ máa wà láàrin wọn. Tó bá jẹ́ mùmínì òdodo ni wọ́n lè ní differences, but kò ní débi ká máa dìtẹ̀ ara wọn, wọn ní máa wá ṣubú ara wọn. Àmọ́ tó bá ti jẹ́ pé mùnàfìkì ni wọ́n, wọ́n máa wá ìṣubú ara wọn. Tahsabuhum jami'an wa qulubuhum shatta, ẹ ṣe bí ọ̀kan náà ń gbogbo wọn, ọkàn wọn ò dúró lójú kan náà. Ọlọ́run ní láyín láǹtúmọ̀ ashaddu rabatan fi sudurihim, torí wọ́n bẹ̀rù yín gan, àwọn mùnàfìkì wọ́n bẹ̀rù yín, minallahi, ìjọ Ọlọ́run ọba lọ. Dhalika bi annahum qawmun la yafqahun. Ọlọ́run nítorí wọn gbẹ́, Ọlọ́run wa ń sọ̀rọ̀ wọn lọ dé parí suratul Hashir. Olúwa sọ̀ kalẹ̀ láti ṣàlàyé kí ló ṣẹlẹ̀ ní ojú ogun Bani Nadir. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Rabiul Awwali ọdún kẹrin tá Nabi sallallahu alaihi wasallam dé Madina. Nígbà tí ó tún padà wá yá ní Yorùbá tún ti Ànábì sallallahu alaihi wasallam létí pé àwọn ìdílé tán pè ní Banu Muharib, ìdílé Banu Muharib àti ìdílé Banu Thalaba, làwọn náà bá tún dìde ọ̀tẹ̀, wọn ń palẹ̀ mọ́ ogun. Ìró tètè tẹ ànábì tó ànábì láwọn informant káàkiri, ẹ máa ṣe patrol, ẹ máa káàkiri káàkiri gbogbo gbèríko Madina. Kí ni wọ́n tún ń palẹ̀ mọ́ against wa? Kò gbọ́dọ̀ máa dé bá wa lógìgì. Ni wọ́n á múrò wá báyìí pé wọ́n fẹ́ jà wá lógun, wọ́n ń palẹ̀ mọ́. Kí la ṣe fún wọn? Ṣèbáwọn náà wọ́n fẹ́ jà wá lógun jò ní ìta lọ́ọ́ pàdé wọn, àwọn Banu Ghatafan, àwọn àpapọ̀ dílé yìí náà ni wọ́n ń jẹ́ Ghatafan. Àwọn lálọ́ bá tẹ̀ bá gbàdé nígbà tá a sọ pé Anabi sàlám àwọn kan fẹ́ jà lógun, wọn lọ bá wọn, wọ́n sá sórí àpáta, wọ́n sá dànù nígbà tán gbọ́ ipò dé. Tá Anabi ní bẹ́yìn lẹ́ ń wá wa, a ti dé, ẹ má wulẹ̀ wá bá wa, ẹ jẹ́ wá bá yín, wọ́n lẹ̀ ń wá wa. Anabi dé, ẹ̀rú bà wọ́n, gbogbo wọn sá sórí àpáta, wọ́n sá dànù. Ìdílé kan yìí náà wọ́n tún àtẹ́mtì àti wá bá Anabi sallallahu alaihi wasallam àtàkì rẹ̀ ń pé kó tún tó jà wọn lógun ò káwọn kógun wá bá. Nígbà tán ti gbúrò ti Uhud, tí wọ́n gbúrò pé wọ́n pa àwọn mùsùlùmí, ọ̀nà àìjá náà fún tíráyà ká lọ pa wọ́n. Ànábì fẹ́ kan wá bá wọn fún rẹ̀. Ogun yẹn ní Abu Musa al-Ash'ari ń pìtàn rẹ̀, ní pìtàn rẹ̀ fún àwọn mùsùlùmí lẹ́yìn ikú ànábì sallallahu alaihi wasallam. Àwọn tí ó bá ànábì ń pìtàn fún wọn, ń wọ́n ń sọ wàhálà táwọn kojú nígbà táwọn ń lọ ìrìn àjò ogun yẹn. Ọ̀nà tó jìn ni àwọn rìn gbà tí ó dẹ̀ sí nǹkan ọ̀gùn lọ́dẹ nídìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ làwọn fi ń rìn. Àwọn rìn ọ̀nà olókùúta ni débi tí ẹsẹ̀ àwọn dẹ̀ ń fàyà náà fi ń pe ogun yẹn ní Gazwatu Dhatu Riqa, nítorí pé ẹsẹ̀ fàyà tẹ́jẹ̀ ń jáde débi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ wá ń báńdì ẹsẹ̀ àwọn pẹ̀lú àwọn bandage, àwọn ṣẹ̀ṣẹ̀ wá ń de ẹsẹ̀ àwọn, wá aṣọ èkísà fi de ẹsẹ̀ ẹ náà fi ń pè ní Dhatu Riqa, ogun elékìsà, ogun tẹ́sẹ̀ ya débi tí kálukú ń lo bandage ń bẹ. Ọlọ́mọba àyọnu sí àwọn sábẹ́. Ńjọ́ tí Abu Musa al-Ash'ari ń pìtàn yìí, omijé ojú ń dà lójú rẹ̀, ẹ̀rù ń bà. Wọ́n ní kí ní ń bà á lẹ́rù? Ó ní pé bóun ti ń sọ̀tàn yìí fún yín, àyà ń já pé sí èsì pé ṣé ẹ̀hún ti dànù lọ́dọ̀ Ọlọ́run àbẹ́ ẹ̀hún kan wàhálà tán ṣe ń jọ̀hún, àtẹ̀jẹ̀ tí ń jáde lára wọn yẹn, ó kà sí ìgbìyànjú tó ní ládàá, ìgbìyànjú ládàá sì ní tòótọ́. Bí tí wọ́n ń fáwọn èèyàn ní rìpọ́ọ̀tù tí ń sọ sítórì yẹn fáwọn èèyàn tó jẹ́nu ẹ̀ ní tí ń jáde pé wàhálà tá a ṣe rí, ẹ̀rù ń bà pé ṣé èsè pé mo tún sí ń ròyìn wàhálà tí mo ṣe fọ́lọ́run, mò ń sọ nítorí kó lè jẹ́ kárí mi, mò ń sọ síta nítorí kó lè jẹ́ bí ìgbà pé mò ń proud, àbí mò ń ṣe yẹn ga sọ́lọ́run pé àwa la ṣe wàhálà ẹ̀sìn yìí.
Kó tó wá di oúnjẹ tí ó ti wá rọrùn àti máa jẹ tí gbogbo yín pé tì báyìí. Ẹ̀rù ń bà lọ́ba tó bú ẹkún. Yín sì ń sọ̀tàn yẹn nítorí kó lè fi dá wọn lẹ́kọ̀ọ́ ni, àmẹ́rù tún bà. Ẹ wo báwa ṣe dà lénìí, tá a bá fẹ́ ṣe sàárà tí wọn bá ti ànáùnsì ẹ̀, kò ní dùn mọ́ wa. Ẹ bá ń ṣe sàárà kan àbí fundraising lójú agbo, tẹ́nìkan bá mówó wá, yóò sì túmọ̀, yóò dúró tẹ́ fi ànáùnsì kan tán kẹ́ ẹ lè bá ànáùnsì tiẹ̀ lọ́nà tó special. Ó bá sì dùn kán ànáùnsì ẹ̀ ní sánmọ̀, kì í ṣe kán ànáùnsì ẹ̀ lórí ilẹ̀. Àwọn ẹrú Ọlọ́run rere, wọ́n ṣe sàárà ńláńlá tí ó tóbi, wọ́n tún máa sọ pé ẹ dákun, ẹ má dàkọ mi. Kódà ìwọ tán ṣe sàárà fún gan, wọ́n lè má fẹ́ kọ́ ọmọ yìí pé àwọn làwọn ṣe fún ọ. Wọ́n ṣe lọ́nà tó bòńkẹ́lẹ́ tó ní mẹ́ni tó fowó ránṣẹ́ sí ọ, ó ní mẹ́ni tó gbápò rẹ̀ sì wá sẹ́nu ọ̀nà rẹ̀. Àwọn kan ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé pamọ́, gbé pamọ́, gbé pamọ́ débi tíyàwó wọn ò ní mọ̀ sí, ọmọ bíbí inú wọn ò ní mọ̀ sí, nítorí pé wọ́n fẹ́ kí n tí mọ́ bá ṣẹ́ jẹ́ kankan ó débẹ̀. Tẹ́mi bá lọ òde wáàsí nísìn ní màá wá sọ fún yín èyí òde wáàsí tí mo lọ. Nǹkan kódà ká tó débì nísìn, àti kìnnì kan là á ti ń bọ̀ wá, Kútọ́nù là á ti ń bọ̀ wá. Nígbà tá a dé Kútọ́nù tá a tún wá débì kan, a tún wá débì kan, gbogbo tí ó wà tí fébù yín ká dúdú ẹ̀ kalẹ̀. Tá a bá kúrò lọ́dọ̀ yín nísìn, a tún lọ bì kan, a tún lọ bì kan. Sẹ́yìn ló yẹ kí n máa fún lábọ̀ gbogbo ìrìn àjò mi àbọ̀ lọ́hùn? Sẹ́yìn ní rìn fún àbọ̀ lọ́hùn? Àwọn ibi tí kárí mi ti máa wọnú iṣẹ́ wa títí máa bàjẹ́ ni gbogbo wàhálà tí yẹn gbélé ayé ṣe nítorí tọ́lọ́wọ́n ọba tó yẹ kí yẹn ò dé bá lákàùntì rẹ̀ tó bá dijọ́ àlùkìyàmọ̀. Iye owó gan àrí ń díẹ̀ láyé. Èló là ń rí di ká ṣe ká kírun? Ta ní rówó ń bẹ̀? Ta ní rówó ń bi pé mo lọ hajj? Èyí tó yẹ kó o wá tún ṣe nítorí tọ́lọ́run nìkan, ó tún wá fi àníyàn kára yóò lè pè ọ́ lálàájá, kán lè pè ọ́ lálàájì. Ẹnìkan ò rí gáàdì rẹ gẹ́gẹ́ bí ìyá àdínì. Wọ́n sì o ti jọyìn àsálàtù ṣáájú rẹ̀. Èyí ṣe tó yẹ kó òun náà lọ́ọ́ fi joyè, kì í ṣe wọ. Ẹ wá ń jà sóyè nídìí ẹ̀sìn sọlọ́n lẹ wá ń ti torí ẹ̀ ṣiṣẹ́ mọ́. Àwọn tó ṣiṣẹ́ gidigidi rèé. Ó ṣiṣẹ́ yẹn tán, ó wá fẹ́ dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lẹ́yìn tá ànábì ò sí láyé mọ́. Ó fẹ́ pìtàn fáwọn èèyàn láti dá wọn lẹ́kọ̀ọ́ pé ń tó ṣẹlẹ̀ bógun yẹn ṣe lọ rèé, wàhálà tó kojú wa lọ́nà ní. Ẹ̀rù bá tún bà pé ṣé tí n bá sọ ọ́ jáde bẹ́ẹ̀, láàdá tí wọ́n kọ kalẹ̀ fún mi sí wọn ò ní parẹ́ báyìí, ń pé mo tún ṣe fẹnu ara mi sọ wàhálà tí mo ṣe fọlọ́, mò ń sọ fẹ́yìn èèyàn. Kì í sì ṣàníyàn bẹ́ẹ̀ ló fi fẹ́ fi sọ, àmọ́ nítorí kó tiẹ̀ mọ́ bá a dàrú mọ́ra wọn, kò fẹ́ sọ, kò mọ bí ó ṣe sọ. Abẹ́rú Ọlọ́run kan pàdé nínú mọ́ṣáláṣí ńjọ́ kan ní Baghdad. Wọ́n ní àwọn kan kíyèsí pé látàárọ̀ ló tún wà ní mọ́ṣáláṣí ní sàyẹn náà fìlà ní yẹn náà fìlà. Àwọn kan á súnmọ́ náà ni, ah, èèyàn bíi tí ń yìí, ẹ sọ wọn o, látàárọ̀ láti ń kíyèsí nínú mọ́ṣáláṣí, ẹ ṣàyẹn náà fìlà ní náà fìlà lẹ́yìn náà fìlà. Lọ́ba ń rẹ́rìn, ó ní, ǹjẹ́ ẹ túmọ̀ pé mo wà nínú àwẹ̀ bí mo ṣe wà yìí? Ǹjẹ́ ẹ túmọ̀ pé inú àwẹ̀ ni mo wà bí mo ṣe wà yìí? Àwọn àgbà ń kárí mi nù. Gbogbo nǹkan bá ṣe tó bá máa pamọ́, wọn ní fẹ́ ṣe ní pamọ́, àfi kó hàn síta. Bó bùn ọ lówó, àfi kó kí lójú àwọn èèyàn. Tó o bá kí lójú àwọn èèyàn, yóò lóò mọ́re. Ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀. Abu Musa al-Ash'ari nù. Ojú ogun yẹn wọ́n á wà sẹ́mi kí wọ́n jagun lọ́hùn, a kàn fẹ́ mú ẹ̀kọ́ ń bẹ̀ ni. Kò yẹ ká fòun sínú ogun tí à ń sọ nítorí à ń summarize àwọn ibi tá ànábì ọba ti jà, a fẹ́ mọ̀ fà wọ́n sí. Àmọ́ àwọn nǹkan kan tó mú ẹ̀kọ́ wá ọ̀pọ̀ nínú ìrìn àjò náà, ìyẹn Zatu Riqa tí wọ́n lọ yẹn. Àwọn ará àwọn tó yẹ kán bá jagun ti sá, wọ́n ti sá dànù. Wọ́n ti sá lọ́jọ́ sí yẹn náà, tún sá ní ọ̀tẹ̀ yìí, máa tún gbúròó nípa ànábì dé. À lẹ́ni tá a fẹ́ lọ bá, kí ló kì í láyà tó fi wá bá wa fún rẹ̀? Gbogbo wọn tún gbé rọ́. Ojú ibẹ̀ ni wọ́n á wà tọ́lọ́n ti fi ọ̀rọ̀ sọ̀látùl khawfi ránṣẹ́. Nkí bó láṣẹ mọ kírun tá a bá wà lójú ogun, torí ẹ̀mí ọ̀balẹ̀, níbo ni wọ́n ọ̀tá sá pamọ́ sí? Ṣé èsì pé wọ́n fẹ́ ta wá lọ́fà lógìgì? Ṣé èsì pé wọ́n dẹ trap kalẹ̀ fún wa? Ọlọ́run wá fọ̀rọ̀ ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam pé gbogbo ọjọ́ tí ẹ bá ti lọ ogun bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe kírun, tásìkò òrùn dẹ̀ tó ẹ́. Ọlọ́run ní nínú súrátù An-Nisa, àyà láti àyà 101, Ọlọ́run ní wa idha darabtum fil ardi, gbogbo ìgbà tẹ́ ẹ bá ṣèrìn àjò, falaysa alaykum junahun, kò sí aburú ń bẹ̀, an taksuru mina salati, kẹ́ ẹ dín irun kù. Irun tó bá jẹ́ olóko mẹ́rin, rákà mẹ́rin, ẹ lè sọ di méjì. Oní rákà ẹ mẹ́rin náà la máa sọ di méjì: zuri, asr àti ẹ̀ṣá. Magribi tó jólóko mẹ́ta, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀. Àsùbá tó jólóko méjì, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀. Kò sábúrú kẹ́ ẹ dírun kù.
In khiftum an yaftinakum alladhina kafaru, táyà bá ń pa yín pé àwọn kèfèrí lè àtàkì yín. Innal kafirina kanu lakum aduwwan mubina. Ọlọ́run láwa náà mọ̀ pé ọ̀tá gidigidi làwọn kèfèrí jẹ́ fún yín. Wa idha kunta fihim, Ọlọ́run tí wọ́n Muhammad bá wà láàrin wọn. Faqamta lahumu salata, tẹ́ fẹ́ kírun, faltakum ta'ifatun minhum ma'aka, káwọn kan dúró tì yín. Waliyakhudhu aslihatahum, kán mú gbogbo nǹkan ìjà wọn, kán prepare, kán dúró dáadáa. Fàyídá sájádú, táwọn tó wà pẹ̀lú rẹ̀ bá ti ṣe sùjúdù tí wà tí wọ́n ti forí kanlẹ̀, falyakunu min waraikum, àwọn tán gbé nǹkan ogun dání káwọn dúró lẹ́yìn yín, kán máa wò káàkiri pé ṣé ṣe pọ́tà fẹ́ àtáàkì yín. Fàyídá sájádú falyakunu min waraikum walita'ti ta'ifatun ukhra lam yusallu falyusallu ma'aka. Tẹ́ ẹ bá wá ṣe sùjúdù tán, tẹ́ ẹ kí rákà kínní tán, rákà méjìlá Nabi sallallahu alaihi wasallam fẹ́ kí. Tẹ́ ẹ bá ti dérí tẹ́ ẹ ṣe sùjúdù méjèèjì tí yẹn máa ń ṣe ní ìparí rákà kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá ti ṣe tán, èyí tó fi dìde rákà kejì, tó bá ti dìde, àwọn tí ń bẹ pẹ̀lú rẹ tẹ́ ẹ jọ ń kírun, àwọn ò tún ní bọ́ dìde kejì mọ́. Kálukú ó parí rákà kejì rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìjọ tí wọ́n ti wá kírun, táwọn gbé ọfà dání, tí wọ́n gbé idà dání, tán retí kèfèrí tó fẹ́ àtàkì yín lórí irun, àwọn ṣẹ̀ṣẹ̀ wá jọyìn. Wọ́n wá jọyìn ànábì lórí rákà kejì, wọ́n wá bá ànábì kí rákà kejì. Tánábì bá dé ibi tí ó ti sálámọ̀, kò wá ní tí sálámọ̀. Àwọn ìjọ tán kí rákà kejì pẹ̀lú ànábì sálámù, wọ́n wá mú rákà kejì tiwọn náà wá, wọ́n wá bá ànábì lérí ìjòkó, ànábì ó wá sálámọ̀. Yóò jẹ́ sípà ànábì kí rákà méjì, àwọn náà kí méjì méjì lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Àwọn kan ní báwọn ni ẹgbàá wa kan, ẹgbàá wa míì sọ pé mẹ́rin là ànábì ó kí sallallahu alaihi wasallam. Ìjọ kìíní ó kí méjì lẹ́yìn ànábì, ìjọ kejì náà ó kí méjì lẹ́yìn ànábì. Orí ogun yẹn ni wọ́n lọ tí sọ̀látùl khawfi ti sọ̀kalẹ̀, bó la ṣe kírun tó dú ogun tá a bá wà nígbà tí ọkàn wọ̀ balẹ̀. Bẹ́ẹ̀ ni irun ẹni tọkàn rẹ̀ balẹ̀ náà tó ṣe ìrìn àjò, tó bá fẹ́ dírun kù ní eré ìrìn àjò náà, lànàbì sallallahu alaihi wasallam ti sọ fún wọn pé ọ̀tọ̀ fẹ́ni tó bá fẹ́ dín irun kù, tó bá ṣe ìrìn àjò, láti máa dí irun kù, tó bá jẹ́ oníraka mẹ́rin láti máa sọ di méjì. Lórí ìrìn àjò ẹ̀ náà wọ́n wà nígbà tán padà bọ̀ wá Mádínà. Sàábì ànábì méjì kan radiyallahu anhuma tí ànábì sallallahu alaihi wasallam ní ẹ̀yin méjèèjì yẹ dúró ní apá bíi, ẹ máa ṣọ́ gbogbo ẹni tó bá fẹ́, bóyá àwọn kan fẹ́ gba ibẹ̀ yẹn wá. Gbogbo sàábé sùn, ànábì sallallahu alaihi wasallam náà fẹ́ rẹ́jú. Àní ẹ̀yin méjèèjì yẹ dúró ń bí, ẹ má jẹ́ kí ẹnìkan kan rí wa àtàkì láti bí o, káwọn méjèèjì máa mójútó bẹ́ẹ̀. Ìkànnù wọn wá ń kírun. Wọ́n jọ àgírí láàrin ara wọn pé ìwọ kọ́kọ́ sùn ná, kí mi kí n ṣiṣẹ́ di ẹ̀yà ìgbà báyìí, tí n bá ṣiṣẹ́ di ìgbà báyìí jì ọ́, ìwọ náà ó lè take over. Ìkan ti sùn. Ìkejì tí wọ́n á ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ àwọn pé èyí tó ń kàn fi jòkó ìkó wọn mọ̀ yẹn náfìlà, ó ti wá jìnnà lójú ọ̀nà náfìlà tí yàn ọkàn rẹ̀ ti lọ jìnnà. Wọn ò dàbí àwa tá a máa kírun tí yẹ sí pé a máa wọ̀tún a tún máa wò sí. Ẹlòmíì ó tan fíìmù kalẹ̀, yọ́ dẹ̀ máa kírun, yóò ní tó wọn òun ọ̀fẹ́ mísì kankan bẹ́ẹ̀, yọ́ dẹ̀ máa gbọ́ ọ, àbí kó máa play kíní kan kó máa gbọ́ kó sì máa kírun. Òun kí yan náfìlà lóru, ọkàn rẹ̀ ti jìnnà pẹ̀lú Ọlọ́run débi tí wọ́n ń ta lọ́fà, wọ́n ta lọ́fà kínní, ọfà wọlé sí lára, kọjá nù ọ kọ̀ntínú. Wọ́n tún ta lọ́fà kejì, ọ wọlé sí lára, kọjá nù, ọfà lápè. Wọ́n tún ta ẹlẹ́ẹ̀kẹta, ó wá dérí sùjúd. Nígbà tó dérí sùjúd ló wá nawọ́, ló fi ọwọ́ jí ìkejì rẹ̀, ló wá sálámà ní òun ò tí ì bá ṣe pé nítorí wípé òun ò fẹ́ kọ́ ẹ́ pé náfìlà òun ní ọ wàá fa sábàbí tí wọ́n fi rí bí àtáàkì àwọn mùsùlùmí, òun ọba kọ̀ntínú ni kí ọfà tán tiẹ̀ ń ta òun gan kọ́dà kọ́ ta òun lára. Allahu akbar. Ọlọ́run má ṣàfihàn rọ̀ àwa náà lọ́rùn débẹ̀. Ọlọ́run ló mọ̀ ọ́n ṣàánú àwọn sàhábà nàbí, Ọlọ́run ṣàánú àwa náà o. Wọ́n wá ń bọ̀ wá nígbà tí ilẹ̀ mọ́, wọ́n wẹ́ni tí ń ta fa àwọn òrí ó ti sá pamọ́. Ilẹ̀ wa mọ́, wọ́n fẹ́ mọ́ bọ̀ wá Mọ̀dínà tí kálukú ń bọ̀ wá ní anabi sallallahu alayhi wa sallam bá rí i pé sàábì kan, ọ̀dọ́mọdé ni, kò dàgbà tó nǹkan, wọ́n ń pè ní Jabir ibn Abdullah, ní ìrìn rẹ̀ fà sẹ́yìn. Anabi wá wá sẹ́yìn, òun náà rìn wá sẹ́yìn láti wá wo kí ni ìṣẹ̀lẹ̀, pé kì í ṣe tí ìrìn tiẹ̀ fà sẹ́yìn. Àṣé rànkúnmí tó gùn ń ṣàìsàn, rànkúnmí yàn lálàáfíà dáadáa, kò lè rìn dáadáa, bí tí ń fi tí ń tì ní rànkúnmí wọ́sẹ̀ ńlẹ̀.
Ló ṣe rànkúnmí rẹ̀? Ó ní kò yé òun sí nǹkan. Ànábì wa fọwọ́ gbá rànkúnmí ọ̀hún. Nígbà tó gun kẹsẹ́, rànkúnmí bẹ̀rẹ̀ sí ní máa rìn dáadáa. Ànábì wa bẹ̀rẹ̀ sí ní bá a sọ̀rọ̀ lóhun àtànábì nìkan, àwọn yòókù ní wájú. Ànábì ní sọ ta rànkúnmí rẹ̀ yìí fún mi? Ah, ẹ̀ẹ́ wọ́n ta, àmọ́ kò wá lálàáfíà dáadáa. Ànábì ni mo fẹ́ bẹ́ẹ̀, àmọ́ ó jẹ́ kó gbé mi dé Màdínà náà o, torí kò sí ní tí mo gùn bí. Wọ́n dúnadúrà ń bẹ̀. Ọ sọ yìí tó wọ́n gbà, ànábì náà sọ yìí tó wọ́n fún, sallallahu alayhi wa sallam. Bí ìgbà pé wọ́n ti tajà, wọ́n ti rajà already, kì í ṣe pé wọ́n ṣì ń negotiate price lọ́wọ́, wọ́n ti seal contract. Ó wá ṣe májẹ̀mú pé àmọ́ yóò gbé mi dé Madina kí n tó deliver rẹ̀ fún ọ. Ìyẹn làwọn àfóhùn fíkíwà, àwọn àfóhùn onídàájọ́ ẹ̀sìn ni wọ́n fi rojọ́ lọ gbáà lérí pé tí n bá tajà fún yàn, ǹjọ́ tọ́ nínú Ìsìláàmù kí n ṣe májẹ̀mú ń pé mo fẹ́ ta ilẹ̀ mi tí ń bẹ ní Àbújá àbí ilé mi tí ń bẹ ní Àbújá, mo fẹ́ tà fún ọ, ó ti di tiẹ̀, àmọ́ o gbogbo ọjọ́ tí n bá dé sàbújá, ibẹ̀ náà ni màá dé sí o. O sì gbọ́dọ̀ sọ pé ó ṣòru ló mo dé, ó sọ̀sán ni mo dé, ó gbé kọ́kọ́rọ́ ọbẹ̀ fún mi. Àmọ́ láì pé bóyá ẹ̀kan lọ́dún ni mo ń wá sàbújá àbí láàárín ọdún 2 ẹ̀kan ni mo ń wá síbẹ̀, ìwọ náà ló nílé, ownership rẹ̀ ó máa jẹ́ tiẹ̀, àmọ́ benefit rẹ̀ ó sì máa jẹ́ tèmi somehow. Ǹjẹ́rù rẹ̀ tọ́ nínú Islam? Àwọn afá Islam kan sọ pé rárá, pé anabi sallallahu alayhi wa sallam ní ẹ ẹ náà anabi sallallahu alayhi wa sallam an bay'in wa shart. Anabi ní tọ́ ẹ bá ti tajà, ẹ tàánù, kò tún gbọdọ̀ ní májẹ̀mú nú mọ́. Ẹni tó nílé òun ló ní benefit ẹ, ló ní usufruct ẹ, ẹ tún gbọdọ̀ ṣe májẹ̀mú pé ẹ̀mí ní ma dé síbẹ̀ àbí tí wọ́n. Àwọn afá kan sì ní, àwọn afá kan sọ pé ah, al-muslimuna ala shurutihim, anabi náà ló wí bẹ́ẹ̀ kí mùsùlùmí ọgbọ́dọ̀ mọ ibi wọ́n bá fi májẹ̀mú sí, wọ́n gbọ́dọ̀ mọ fulfill ẹ̀. Àwọn tó ní kọ̀tọ́ ní a ṣe bá anabi sallallahu alaihi wasallam sọ pé má balu aqwamin yashtarituna shurutan laysa fi kitabillah, èsì táwọn kan máa ń ṣe májẹ̀mú tí ọba tí rọ Ọlọ́run ọba mu. Kullu shartin laysa fi kitabillahi fahuwa batil. Gbogbo májẹ̀mú tí ọba ti bá tọ́lọ́run mu, irọ́ lásán ni, májẹ̀mú tí ò ní túmọ̀ ní, walau kana mi'ata shart. Wọ́n ní ìyẹn làwọn gbọ́ yé táwọn fi sọ pé májẹ̀mú yẹn ò ní túmọ̀. Wọ́n á ní ẹ wo èyí tí ó ṣẹlẹ̀ láàrin anabi sallallahu alaihi wasallam àti Jábìr. Jábìr stipulate fún anabi pé ó ti di tiẹ̀ tòótọ́, àmọ́ yóò gbé mi dé Madina. Anabi sì lóhùn faramọ́ pé sọ ẹni tó bá lẹ̀tọ́ lè waive right yẹ, ẹni tá a ta lé Àbújá fún lè waive right pé ok, ẹ̀kọ́ kan tó bá ti wá sàbújá ìmọ̀ fi lélẹ̀ fún ọ nígbà tí mo ti mọ̀ pé bóyá kò ní ní mi lára. Kò sọ àwọn méjèèjì ni tó bá pè wọn bẹ́ẹ̀, wallahu a'lam. Wọ́n wá ń lọ lọ́nà, anabi tí wọ́n ń bá tàkúrọ̀sọ. Anabi wa ń béèrè lọ́wọ́ rẹ̀ pé hal tazawwajt, ṣé o ti marry? Tọrọmọdé ni. Hal tazawwajt, bàbá rẹ̀ dẹ̀ ti kú sójú ogun Uhud njó ní. Inú ẹni tí bàbá rẹ̀ kú sójú, inú àwọn tó kú sójú ogun Uhud bàbá Jábìrù wà. Ṣé o ti marry? Ó lóun ṣẹ̀ṣẹ̀ marry náà ni. Anabi ní sádélébọ̀ lọ́fẹ́ ni àbọ̀mọ́ge? Ó ní ẹni tó ti bímọ ni òun fẹ́ wa. Anabi ní àwọn òṣè wá fẹ́ ọmọge tó wà ń lọ fẹ́ adélébọ̀ lè taha bikran, kọ̀bá dẹ̀ wá jẹ́ ọmọge, tùlà àìbùkà yóò mọ bọ́ ṣeré dáadáa, ẹ wà tùlà àìbùhà, ìwọ náà mọ rere bá a ṣe ń pé kò ní jẹ́ àgbàlagbà tó jù ọ lọ tẹ́ ẹ̀ ní rí bí age difference yẹn ò ní jẹ́ tètè mọ́ ríra yín bá ṣeré. Àti pé adélébọ̀ ẹ eré pé gbígbà pé yẹn ń dé ti ara ẹni àṣẹ̀ṣẹ̀ ń ṣe bí ọ̀dọ́ òun ti ó ti wọ́n yẹn dẹ́rù rẹ̀ bá mọ́, ojú rẹ̀ ti já sí, ó ti yé sí, ó ti débi kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ní bàbá àwọn yẹn Abdullah tó jáde láyé lójú ogun Uhud njó ní, ó lọ́mọ tó fi ilẹ̀ tán jábúrò fóun pọ̀ láwọn ọmọ kéékèèké, tóun bá lọ fẹ́ ọmọge, ọmọge ò tọ́mọ rí, òun lòun kù ní bàbá fáwọn àbúrò òun. Ìyàwó tóun bá fẹ́ ní ọmọ jẹ́ ìyá fún wọn láti máa tọ́jú wọn, torí responsibility àkọ́bí bí ìgbà pé bàbá wọn ṣì ń bẹ láyé náà ni. Obìnrin tí ó lè tolerate wọn lòun gbọ́dọ̀ fẹ́, obìnrin tí ó ràn òun lọ́wọ́ láti lè ṣe ojúṣe bàbá fáwọn àbúrò òun lòun gbọ́dọ̀ fẹ́. Tóun bá lọ fẹ́ obìnrin kan tí ò délé ọkọ kan rí, ara ọmọ kan torí kò bí kan rí, àmọ́ èyí tó ti lọ lé ọkọ rí tẹ́lẹ̀, yóò mọ̀ bá ti kú ọmọdé mara, yóò mọ̀ bá ti tọ́jú wọn, ló sọ òun dẹni tí ń fẹ́ ẹ́ adélébọ̀. Ẹ wò làákàyè, àkọ́bí ọmọ tó tètè take responsibility ní Jábìrì ibn Abdullah. Anabi sẹ òrò dáa. Ìlàákàyè tí mo fẹ́ ká mú bẹ̀ ni pé Anabi ti ń sọ fún yẹn pé sallallahu alayhi wa sallam pé ọmọge lọ́ọ́ bá dẹ̀ wá fẹ́, túmọ̀ sí pé anabi mọ pàtàkì ọmọge, ọmọ adùn tí ń bẹ ń bí kíyàn fẹ́ ọmọge. Èyí ṣe tí gbogbo ìyàwó tá anabi wa ń kó jọ sòfà àfi Aisha nìkan tí gbogbo wọn á jáde lébọ̀, gbogbo àwọn ìyàwó tí ń fẹ́ adélébọ̀ ni wọ́n. Kíní yẹn dáhùn fún ìbéèrè tí à ń dáhùn bọ̀ wá láti ìgbà tá a ti ń sọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam pé èyí ṣe tá anabi níyàwó púpọ̀, pé kò ní jẹ́ nítorí ìgbádùn sẹ́ẹ̀sì. Anabi ń sọ fún Jábìrù kí ọmọge lọ́ọ́ bá fẹ́, ọmọge lọ́ọ́ bá fẹ́, ó lè gbádùn ẹ̀ dáadáa, ẹ lè jẹ́ mọ́ ṣeré dáadáa. Ẹ Jábìrù ń sọ pé à ń torí ìtọ́jú ilé ni, ìtorí ìtọ́jú àwọn ọmọ. Yẹn ni pé purpose marriage kìí ṣe nítorí adùn nìkan, kìí ṣe nítorí ìbálòpọ̀ nìkan lára ayé fi ń márì. Ìwọ nìkan ló ìbálòpọ̀ nìkan ní bẹ lágbárí tiẹ̀ lójú ọmọ rò pé ànábì níyàwó púpọ̀, ọ̀rọ̀ ìbálòpọ̀ sẹ́ni sí ń jagun lójoojúmọ́ yìí, bó ló ṣe ráyè à ń jòkó tóbi ń gbogbo gbà láàrin ọdún kan lọ́nà lọ́mọ yìí ogun ti ń jà. Ẹ tún wá wo nǹkan míì tó pọ̀ tí tún rán ànábì tá à ń júwe láti jọ́ ìnísìn, àwọn èèyàn máa wò bí jagun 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 jagun. Ànábì sallallahu alaihi wasallam ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, odindi tú lòun lọ́tọ̀. Ànábì tí ń ṣàlàyé kí lọ́lọ́run sọ fáwọn èèyàn tí ń pìtàn fún wọn, odindi lòun lọ́tọ̀ tí ń ṣe wáàsí. Ànábì tí ń dájọ́ láàrin àwọn oníjà, odindi lòun náà lọ́tọ̀. Bó o ló ṣe rí táìmù mánéjì máa ṣe gbogbo kínní ìpapọ̀ lẹ́ẹ̀kan náà? Ìtàn là ń pa tí ọ̀dà tọ́dà wíwá pé kò ní kò lópin yìí. Tíra kan ní ẹ àfa kan lọ́kọ́, ó pè ní àtẹ̀rgíbù wa tẹ̀rhíbù, Mundhiri ni wọ́n ń pè àfa aládìsí ni. Sẹ́rí bẹ́ẹ̀ tí ń wo àwọn tíra yìí, àwọn tó kúnnú rẹ̀, pàtàkì wo ní ń bẹ fún ká kírun, ládàá wo ní ń bẹ fún ká yọ zàká, pàtàkì wo ní ń bẹ fún ká tọ́jú òbí, pàtàkì wo ní ń bẹ fún ká sokùn ẹbí, ká márì, gbogbo àwọn ọ̀rọ̀ tá ànábì sọ, àdìsí rẹ̀ lérí gbogbo nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ló kún bíi. So táìmù wo ní fi ń sọ gbogbo àwọn pàtàkì àlìjẹ́nà, pàtàkì nǹkan kan yìí tí sì ń jagun, tí ń túmọ̀ sí pé ń tí ń rán pọ̀ kọjá obìnrin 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 obìnrin. Ó ní láti jẹ́ pé purpose ńláńlá tó ju ọ̀rọ̀ ìbálòpọ̀ ń bẹ ń bí ìyàwó tó fẹ́ tọ́pọ̀ ni. Ànábì ń sọ fún Jábìrì pé ó bá sì wáá fẹ́ ọmọge, ànábì fún rẹ̀ wáá fẹ́ àwọn adélébọ̀ dúdú tí ń fẹ́ adélébọ̀ ni, àyàfi wọ́n ṣe ń pè ya wa Aisha lọ́yanjú nínú rìpọ́ọ̀tù pé kì í ṣe adélébọ̀, like ànábì bá àbálẹ́lá rẹ̀. Àwọn ìyàwó tá ànábì ń fẹ́ yòókù, àwọn tí ẹnìkan ti fẹ́ rí tẹ́lẹ̀ ni sallallahu alayhi wa sallam, wọn ò sì ṣàbíamọ́. Ẹni tó bímọ fún ànábì sallallahu alayhi wa sallam òun ni Khadija, ẹni tó tún bímọ sì kejì náà Maria, ọmọ òun sì padà. Ó gba àwọn obìnrin yòókù bá ti pọ̀ tó lọ́dẹ̀dẹ̀ òun náà, àwọn obìnrin tí ò ṣàbíamọ́ ni sallallahu alayhi wa sallam. Naam, wọ́n wá ń bọ̀ wá Madina padà. Anabi wa ni mo wọ̀rí, anabi ń bá a sọ̀rọ̀ yẹn Jábìr. Anabi ní tá a bá ti fẹ́ wọ Madina, èyí jẹ́ ká kọ́kọ́ dé sí bodè náà, ní wọnú ìlú directly báwọn. Ìyàwó rẹ̀ ó lè prepare kalẹ̀ fún ọ, kò ní jẹ́ pé kàn wọlé lógìgì, yóò lè tẹ́ bẹ́ẹ̀dì kalẹ̀ dáadáa fún ọ. Anabi ń bá ṣàwàdà, anabi ń bá àrùjọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Anabi a sì sábà máa ṣe bẹ́ẹ̀ bí àwọn ìrìn àjò rẹ̀. Tó bá jẹ́ ní àjò tọ̀sán, wọn ó dé sí bodè Madina nítòsí tí gbogbo aráàlú ó ti mọ̀ pé wọ́n ti dé, wọn náà ti wà ní ibodè ńbẹ̀ yẹn. Wọn wà ní ti wọlé. Gbogbo ẹni tó níyàwó, àwọn ìyàwó wọn lọ, wọn máa lọ wẹ̀, wọn máa tọ́jú ilé. Kò ní jẹ́ pé kálukú ó bá ilé lọ́nà tí ó kórìíra. Kálukú ó lè bá àwọn ìyàwó rẹ̀ lọ́nà tí yóò dùn mọ́. Tó bá jálẹ̀ wọ́n fi dé, ànábì ó jẹ́ lé o mọ́ kan tó wọlé. Tó bá jẹ́ ọ̀sán wọ́n fi dé, ànábì ó jẹ́ kí ilé ó ṣú. Ìró ti tẹ ara Madina lára pé wọ́n ti dé, wọn náà ti wà ń bòde, ànábì ó fún wọn láyè díẹ̀ kó tó wọlé sallallahu alayhi wa sallam. Bí wọ́n ṣe ja ogun gazuwatu dhati riqa nìyẹn. Nígbà tí anabi sallallahu alayhi wa sallam wá dé Madina padà ní ṣàwálì ọdún náà yẹn, ọdún kẹrin ní anabi tún ṣe ìgbéyàwó mi. Ìgbéyàwó, anabi tún fẹ́ obìnrin mi. Ẹni tó wá fẹ́ lọ́tẹ̀ yìí, òun ni Hind bintu Abi Umayya, ìyẹn Ummu Salama. Ta ni Ummu Salama? Ọ̀rọ̀ rẹ̀ ti jẹyọ jẹyọ jẹyọ. Òun ni arábìnrin tí anúwà àtọkọ rẹ̀ gba Islam ní Mẹ́kà. Ta lọ́kọ rẹ̀? Ẹni tí wọ́n jọ fún àtànábì ní ọmú ní kékeré, Abu Salama, tó wà nínú àwọn akọ́kọ́ tó kọ́kọ́ gba Islam, tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ òjíṣẹ́ ńlá nabi sallallahu alayhi wa sallam. Wọ́n jọ lò láìfù ní Mẹ́kà ni. Kódà Abu Salama àti Umu Salama, wọ́n wà nínú àwọn mùsùlùmí tó migrate lọ sí Ethiopia ní Habasha nígbà tí ilẹ̀ fún mọ́ wọn Mẹ́kà. Wọ́n dé padà sí Mẹ́kà nígbà tán rò para Mẹ́kà ti gba Islam.
Kó tó wá di pé wọ́n rí i pé fake news ló wá bá wọn. Nígbà tó tún wá kankan, Anabi sallallahu alaihi wasallam ó ṣe hijira lọ Madina. Umu Salama àti Abu Salama náà ṣe hijira. A ní wọ́n kọ́kọ́ de Umu Salama mọ́lẹ̀, àwọn kèfèrí wọ́n de mọ́lẹ̀ fún bí ọdún kan tí wọ́n ń fara ní tán fìyà jẹ. Abu Salama àtàwọn ọmọ àwọn ti wá Madina tiwọn. Ọmọ mẹ́rin ni Umu Salama ti bí, ọmọ mẹ́rin. Ẹni tó ti bímọ mẹ́rin lànàbì tó fẹ́ fẹ́. Ó dẹ̀ tún sì dàgbà, kì í sọmọdé, ó ti dàgbà ọlọ́jọ́ orí. Ọkọ rẹ̀ wá kú so lẹ́yìn ogun Uhud. Kò kú lẹ́ẹ̀kan náà, ara rẹ̀ gbọgbẹ́ lójú ogun Uhud. Ọgbẹ́ yẹn ní wá ń sìn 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 sẹ́mọ́ kọ́dún kẹta tá ànábì dé Mádínà wọn jagun Uhud, ọ̀rọ̀ ọdún kẹrin là ń sọ yìí. Ọdún kan lẹ́yìn ìgbà náà ọkọ rẹ̀ jáde láyé, ìyẹn Abu Salama. Nígbà tó wá ṣe díẹ̀ tí Umu Salama sopó tán ni àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí ní máa lọ bá wọ́n sì ní kó tó kú, kọ́kọ́ rẹ̀ tó kú, sọ́rí, òun ni Abu Umu Salama. Nígbà tọkọ rẹ̀ wà lérí àìsàn kú yẹn, Umu Salama sọ pé tó bẹ́ẹ̀ lè kú yìí nífẹ̀ẹ́ ọkọ ọkùnrin mi ò tún fọwọ́ kàn mí mọ́ lẹ́yìn tó bá lọ tán. Abu Salama wà ń bẹ̀ pé má ṣe bẹ́ẹ̀. Ó ní nítorí nítorí òun sọ pé Umu Salama ní ìfẹ́ kó dijọ́ alkiyama kọ́ wá jẹ́ pé ọkùnrin míì ní padà wá tẹ̀lé tọ́lọ́mbà tí a ṣe mí lọ́mọ àlìjẹ́nà, kí ọkùnrin míì ní wàá máa jẹ́ ìyàwó fún lálìjẹ́nà, wọ́n náà mo tún fẹ́ máa jẹ́ ìyàwó fún lálìjẹ́nà, so ìní fẹ́ ọkọ mi lẹ́yìn tó bá lọ tán. Abu Salama wa ń bẹ Umu Salama pé dákun, ìfẹ́ kó ṣe bẹ́ẹ̀, tí n bá kú tán mo fẹ́ kó mari, mo yọ̀ǹda rẹ̀. Ẹnìkan ní ó ṣáà máa tọ́jú gbogbo àwọn ọmọ kéékèèké yìí. Ó wá ṣàdúà fún ó ní Ọlọ́run o, tí n bá fayé lẹ̀, ọkùnrin tí ó láàánú Umu Salama, ọkùnrin tí ó tọ́jú ẹ̀ ju bẹ́ẹ̀ mi ṣe ń tọ́jú rẹ̀ lọ ní kó má ṣàjẹ́ ọ̀fẹ́, ọkùnrin tó dáa jù mí lọ lọ́dọ̀ Ọlọ́run, òun ni kò jẹ́ kó fẹ́ Umu Salama. Umu Salama ọmọ ìpàdé àyàn ṣe ní bọ́kọ̀ òun ṣe ṣe òun. Lẹ́yìn tí ọkọ rẹ̀ fayé lẹ̀ tán, Abubakar lọ bá radiyallahu ta'ala anhu n kò òun fẹ́ fẹ́, torí tó tọkọ obìnrin bá ti kú, gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, wọn èé fi ṣe, wọn èé jẹ́ ọpẹ́ ńlẹ̀. Gbogbo ìtí ọ̀ apẹ́ńlẹ̀ tí wọ́n máa di oníranù, máa di single mother, máa wá ṣe olóṣó nǹkan kan yẹn tí ó wàá ba gbogbo ìmọ̀ọ́nì jẹ́ mọ́ wọn láà ní Madina, kò sáyé ẹ̀. Ọkọ rẹ̀ ti kú lẹ́ẹ̀kan náà, ẹ̀ tètè dìde sọ́rọ̀ ẹ̀, kẹ́nìkan tètè wọ ọmọdọ̀ kẹfẹ́. Àwọn ọmọ tí ó bí fún ẹ̀ máa tọ́jú wọn, bí wọ́n ṣe ń ranra wọn lọ́wọ́ nìyẹn. Abubakar dìde pé mo fẹ́ fẹ́. Abubakar lọ́ọ́ bá a sọ̀rọ̀, ó reject Abubakar. Ó lóun ọ̀rẹ́ di marriage sẹ́. Ohun tí ń sì ń tẹnumọ́ fún gbogbo wọn ní ọ̀rọ̀ age yẹn, pé mi kì í sọmọdé, mi nídìí ọkùnrin mọ́, kò sí tí mo fẹ́ fọkùnrin ṣe at this age. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ tí mo bí pọ̀, ó kí n tí wàá kó dodo bùkátà àwọn ọmọ yìí lé ẹnìkan lọ́rùn. Ẹlẹ́ẹ̀kẹta wá ní pé òun jóbìnrin tí mo jowú, òun ò lè jẹ́ kẹ́ wá fẹ́ òun níyàwó kejì kẹta àbí ẹ ṣàfihàn ilẹ̀ kí n máa dá wà. Umaru náà lọ́ọ́ bá nǹkan òun fẹ́ fẹ́ kọgbà. Ànábì wa gbọ́ pé gbogbo èèyàn ní reject, ó lè dá wà, torí ńgbà tá à ń sọ yìí kò sí bísíǹsì tóbìnrin kan ń dá ṣe táwa ní ń lọ kọjá ń kú tọnu, yọ máa lọ ta ní Nàìjíríà, yọ máa lọ Tógò, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà. Ọ̀nà òsèfù fóbìnrin láti travel lóhùn nìkan. Ọkùnrin gan kì í sábà dá travel ńgbà náà. Ọkùnrin ò lè dá travel ńgbà tá à ń sọ yìí, àfi kó ní pẹ̀lú èrò, torí àwọn dánadáná desert là ń sọ. Ẹni wọ́n lè pàdé ẹnìkan kankan, àwọn kan pàdé ẹ̀ kankan waste life rẹ̀ láàrin desert ńbẹ. Tàbá ń sọ pé ọjà gbòòrò náà ṣẹlẹ̀ máa ṣe business gbòòrò, kò sínú àṣà wọn. Tẹ bá dẹ̀ délẹ̀ Haúsá, ó dà pa àṣìṣe ọ̀yún náà ṣáájú ẹ̀ rí irú tọ́jọ́ bẹ́ẹ̀ ń pé kóbìnrin wá dominate ọjà ilẹ̀ Yorùbá lẹ́tì rí lẹ́yìn. Haúsá ni ọmọ tajà, inú ilé lobìnrin gbé, àṣà Lárúbáwá ni. Kódà ká nàbí ò tó di sallallahu alaihi wasallam, nǹkan tọ́jú lobìnrin. Kò wá sí bí wọ́n ṣe máa jẹ, bí wọ́n ṣe máa mu. Ìyẹn ló yé gbogbo àwọn ànábì àtàwọn sàábì rẹ̀ sí pé ta ni wàá fẹ́ Ummu Salama báyìí tó yarí. Ànábì wa ni ẹjẹ́ mi ọ̀fẹ́ sallallahu alaihi wasallam. Ànábì fi wá anáni sí pé mo fẹ́ fẹ́ ọ. Àwọn kan sì lá ànábì gangan ló bá a sọ̀rọ̀ fún rẹ̀ pé mo fẹ́ fẹ́ ọ gẹ́gẹ́ bí ìtìjú àti bọ̀wọ̀. Ó ká aláyà kíkí ni àti wá wífà ànábì báyìí, ọ̀rọ̀ èjì náà lọ sọ. Èjì òun ó ti kọjá kó òun mọ̀ sí tóun fẹ́ fi márìjì ṣe ń wò yìí, òun ti dàgbà. Anabi ni èmi gánà ti dàgbà sallallahu alaihi wa sallam. Ó ní amma ma dhakarti mina sinni faqad asaba ní mislu alladhi asabaki. Sórí èjì tó sọ yẹn nọ́mbà ni, èmi náà ti dàgbà, èmi náà ò ní bùkátà, kì í sọ̀rọ̀ pé a máa wá níyàwó máa wá sẹ́ẹ̀sì ní ọmọ tà sí mi nírú èjì báyìí. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé ó ní òun lọ́mọ tọ́pọ̀. Ànábì ní ọmọ rẹ ọ̀dọ́mọ wa, àmọ́ tọ́jú wọn náà nítorí kó má bàa ṣèwọ nìkan. Dẹ́nu wa sọ pé ànábì sọ̀rọ̀ sá mọ́ ọmọ jowú, kò sí ní òun mi kí n ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, òjíṣẹ́ ńlá ni ọ́.
Tó o bá ṣe nǹkan kan tí owú bá dà mí láàmú tí ń bá ṣèṣì obìnrin, kó máa jẹ́ pé wàá ṣẹlọ́n látara rẹ̀. Anabi ní ṣé orí tó wù wọn àbọ̀ bẹ́lọ́n lé lérí, kò sí wàhálà. Bó ṣe di ìyàwó anabi sallallahu alaihi wasallam nù. Ìkànnì àwọn ọmọ rẹ̀ ló fi lọ́kọ, torí ẹni tí máa ṣe bàbá fún ìyàwó, bàbá fún ìyàwó, bàbá ìyàwó, kò ṣe dandan kó jẹ́ bàbá tó bá bí biological father níbi marriage nínú Islam. Wàlíyù la pè é. Wàlíyù ní ẹni ọkùnrin tó bá já lákòóso ọ̀rọ̀ ẹ̀, bíi bàbá ẹ̀, àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, gbogbo ẹ̀ náà bàbá wọn ń jẹ́ fún. Kódà bọ̀dá rẹ̀ ó lè fi lọ́kọ, àbúrò rẹ̀ lọ́kùnrin ó lè fi lọ́kọ, ọmọ bíbí inú rẹ̀ lọ́kùnrin ó lè fi lọ́kọ. Kanú àwọn ọmọ rẹ̀ tó ti dàgbà, ọmọ Ummu Salama tó ti dàgbà ni ó fi lọ́kọ, ló fi fún Anabi sallallahu alayhi wa sallam nígbà tí ìyá àti ló tẹ́ wọn lọ́rùn. Bí wọ́n ti ṣe ọdún kẹrin tó fi kulẹ̀ nìyẹn. Ó wá di ọdún karùn-ún tó tẹ̀lé ọdún kẹrin tá Anabi sallallahu alayhi wa sallam ti wà ní Madina. Òun ni ìró bá tún tẹ Anabi sallallahu alayhi wa sallam pé arákùnrin kan tó ń pè ní Harith ibn Abi Dirar ní inú ìdílé kan tó ń pè ní Banul Mustalik, wọ́n ń pètèpèrò, wọ́n ń gbìyànjú láti wá ja anabi lógun sallallahu alayhi wa sallam. Lànàbí bá tún kó dúdú àwọn sàábí lẹ́yìn pé ọ̀yá o, ó tún sì yá bí tí máa yá. Ọ̀dọ̀ àwọn Banul Mustalik ni à ń lọ ní agbègbè kan tó ń pè ní Al-Muraisin. Níbẹ̀ ni ogun náà ti wáyé. Ìjà tí wọ́n jà ń bí ò tó nǹkan, àmọ́ pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam lọ láti Madina, àwọn mùnáfìkì, àwọn Abdullahi ibn Ubayy tá a sọ, àtàwọn fọ́lọ́wà rẹ̀ ló pọ̀ jù nínú àwọn tí wọ́n tẹ̀lé ànábì lọ. Wọ́n tẹ̀lé lọ ńgbà tẹ́ pé dúdú gbà yẹn, àwọn ibi tí wọ́n ń jáde lọ, wọ́n ń rí nǹkan ńbẹ̀, wọ́n ń rí nǹkan kó ńbẹ̀. Nítorí nǹkan kíkó kókèlè wọn lè pọ́n làwọn fi tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam. Ní tí wọ́n ti torí ẹ̀ jẹ́ mùnáfìkì náà nù, àsìkò tó kèlè ọba pọ́n lẹ́rìí wọn. Wọ́n á dójú ogun náà, ìjà tẹ́jà ń bí ò tó nǹkan. Ọlọ́run fi ìbẹ̀rù ó fi sọ́kàn àwọn kèfèrí, nítorí wípé wọn lọ́lọ́run fi màláìkà ránṣẹ́, láwọn màláìkà tí wọ́n pọ̀. Ó jẹ́ kí àwọn kèfèrí máa rá nọ́mbà àwọn mùsùlùmí gbígbà pọ̀pọ̀ gan-an. Kò pẹ́ kò jìnnà, wọ́n ń ju idà ọwọ́ wọn lẹ̀, wọ́n ń sá. Àwọn mùsùlùmí tó sì wà tẹ́tẹ̀lá Ànábì sallallahu alaihi wasallam, wọn pọ̀ tó bá nì. Àmọ́ lójú àwọn kèfèrí, Ọlọ́run ní kí wọ́n máa rí wọn kán máa pọ̀ gan-an, ń dàbí ìgbà pé wọ́n rí àwọn ìṣẹ̀dá kan àti àwọn ọmọ ogun ọ̀run tí àwọn mùsùlùmí gangan fúnra wọn ò rí. Ọlọ́run sábà wọn ṣe ogun náà. Nígbà tí wọ́n ń bọ̀ wá látojú ogun náà, Ànábì sallallahu alaihi wasallam wá pín àwọn nǹkan tán rí lójú ogun, pín fún wọn. Àwọn ẹrú lóríṣiríṣi, obìnrin, ẹrúkùnrin àti owó dodo ń tán rí ń pín fáwọn sàhábà. Níbẹ̀ ni ìrìn àjò tán ti ṣàkójọ láàrin Magribi àti Ṣá, èyí tó padà dòfin fún gbogbo ẹni tó bá ṣe ìrìn àjò tí a bá fẹ́ da ìrun papọ̀, àbẹ́ni tí ó ṣe ìrìn àjò náà tí májẹ̀mú mi tó bá wà bí òjò àbí òkùnkùn ṣú, gbogbo ilẹ̀ tutù, ẹrọ̀fọ̀, àgbàrá tí ò ní jẹ́ kí a lè padà lọ mọ́ṣáláṣí pa fẹ́ lọ kí ṣáà, ẹ lè da mọ́gíríbì àti ṣáà papọ̀. Ẹni tó bá wà lérí ìrìn àjò lọ́tọ̀ fún jù, pàtàkì jùlọ ọ̀pọ̀lọpọ̀ àfa kórè rẹ̀, wọ́n ní pàtàkì jùlọ tó bá jẹ́ sí pé ẹ jádà bihi sayr, ìrìn àjò yẹn bóyá àwọn àtàwọn kan náà jọ ń rìn, ẹ o lè dánì fúnra rẹ gẹ́gẹ́ bá a ṣe sọ pé stáìlì wọn gbà náà wọn kì í dánì. Ìwọ àtàwọn kan lẹ́jọ́ ń travel, ẹ dìjọ wà lérí ìrìn, o lè dá wọn dúró pé ẹjọ́ èmi fẹ́ kírun. Wọn ló ó dìlú báyìí, ó dìbí báyìí, ká tó dá nǹkan ọ̀gùn dúró tá a ti sinmi. Ìgbà tẹ́ bá fi débẹ̀ sí àsìkò oorun yẹn lè ti fẹ́ jáde, tó bá jẹ́ bí àyílà pẹ̀lú àlàsárì o, ó lè ti kọjá àsìkò àyílà kẹ́ ti wà lásìkò àlàsárì, wọn kò burú, ẹ lè dà á papọ̀. Àbí wọ́n ní ẹni tí ó bá kírun kó kí n tí ó kí nísìnyí o, ó di ìrọ̀lẹ́ àbódalẹ́ pátápátá ká tó lọ dúró, a ní dúró mọ́ta bá ti gbé ìrìn nísìnyí, fẹ́ kán kí àlàsárì papọ̀ má yílà tó ń kí ń gbà náà. Àbí jádà bí hiseir, ìrìn yẹn ti pọ̀, ó ti pọ̀ jù lára rẹ̀ débi pé ó ti mú ìnira wá, kí àyílà àtàlásàrì papọ̀ tó bá wà lérí ìrìn àjò. Wọ́n ní ojú ogun yẹn Banil Mustalik, níbẹ̀ ni wọ́n lọ tí òfin ní ti dé. Àti wípé nígbà tá Anabi sallallahu alaihi wasallam ń pín àwọn nǹkan ogun fún àwọn tí ọwọ́ wọn tẹ obìnrin, wọ́n fẹ́ ta àwọn obìnrin yẹn tán bá dé Mọ̀dínà gẹ́gẹ́ bí ẹrú, wọ́n fẹ́ rówó ń bẹ̀. At the same time, gẹ́gẹ́ bí ẹni tó jáde ńlé láti bí oṣù tí wọ́n róbìnrin, ọkùnrin ò rí mú mára mọ́, wọ́n fẹ́ máa bá wọn láṣepọ̀, wọ́n fẹ́ bá wọn láṣepọ̀.
Àwọn jagunjagun ara wọn ti kún, wọ́n fẹ́ bá àwọn obìnrin láṣepọ̀, wọ́n sì fẹ́ kó doyún, torí tó bá doyún kò dùn ún tà mọ́, ó ti di umul walad, ó ti dẹrú tó bímọ fún nínú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fẹ́ rẹrú wọn fẹ́ rà yìí tó bímọ, so kò ní dùn mákẹ́tì mọ́, wọ́n sì fẹ́ tà, wọ́n fẹ́ rówó ń bẹ̀ tán bá mú dé Madina. Tó jẹ́ káwọn sàábí máa wá béèrè lọ́wọ́ anabi sallallahu alayhi wa sallam pé, anabi, ǹjọ́ lé aláwọ̀ wa ká máa bá wọn láṣepọ̀, àmọ́ ká máa lo withdrawal method? À ń bá ọ̀rọ̀ yìí bọ̀ wá bí kíní ń jẹ́ family planning àti kíní Islam sọ ní nípa rẹ̀. Ibi tọ́rọ̀ yẹn ti jẹyọ nìyẹn, pé anabi sallallahu alayhi wa sallam wọ́n ń gbà yọ̀ǹda lọ́wọ́ anabi pé ǹjẹ́ a lè bá wọn láṣepọ̀ tá a ní release sí wọn lára? Tó bá ti kan ká release, á máa withdraw síta, á máa dà síta. Anabi ní kò burú tẹ́ bá fẹ́ ṣe, àmọ́ o, ẹnìkan ò lè escape, ẹ̀mí kan ò lè escape kádàrà rẹ̀. Ẹ̀mí tí ó bá wálé ayé yóò wálé ayé. Ẹ̀ sì ṣe ni o, ẹ ní ọ̀ gbàgbéra ni o, títí tó fi padà dá gbogbo ẹ̀ síbẹ̀, yọ̀ọ́ sá padà ṣe kádàrà tá a ti kọ́ padà ṣe pọ́mọ yẹn máa wálé ayé. Ẹ bó lẹ́sẹ̀ wá ṣe tó fi wá doyún, ẹ wá mọ bá ṣe dọ́gbọ́n rẹ̀ ní gbogbo ọgbọ́n ò ní wúlò mọ́ fọmọ tá a bá ní yọ wálé ayé. Kódà ẹ lè rò pé ẹ ti ṣe withdrawal method, sọkùnrin mi ò ti da dúdú ẹ̀ síta, kò ní mọ̀ pé kínkínní kan kù lọ́hùn, torí tí ń dọmọ nínú àtọ̀ kéré kọjá ń tẹ́yin jú lérí, ó kéré kọjá ń tẹ́yin jú lérí. Ntí ń dọmọ sì kù lára ọkùnrin tí ó mọ̀ nígbà tóun bá rò pé dúdú ẹ ti dà síta, tó bá ní kóun ó tún tẹ̀síwájú kóun ó máa ṣe lọ, nígbà òun gangan nìyí tí ọ̀dọ́ mọ́ ṣẹ̀ṣẹ̀ wá jáde. Ẹ̀fà tẹ́rẹ̀ kan ni tí ò ní fura pé nǹkan kan tiẹ̀ jáde lára òun, tí ó ṣe bí gbogbo nǹkan save, ògìgì lẹ́ẹ̀kan rí oyún. Níbo ló ti róyún? Èmi náà mọ bó ṣe jẹ́. Obìnrin, èmi náà mọ bó ṣe jẹ́. Níbi ẹ̀ ń ṣe withdrawal náà ni ntọ́lọ́mùbá ti kọ́ pé yóò dọ̀mọ̀, yóò dọ̀mọ̀. Anabi sọ̀rọ̀ sálàm sọ bẹ́ẹ̀ fún wọn jọ́ náà pé ẹ ṣe ń tẹ́ bá ṣe, àmọ́ kádàrá Ọlọ́run ọ̀sẹ̀. Ìyẹn jẹ́ ká mọ̀ nínú Islam pé ọ̀tọ̀ kíyàn máa ní plan fún pé àti ìfẹ́ bímọ nísìn, àwọn yìí tá a ti bí wọn ò tí ì dàgbà tó. Ẹ for good reason ìyẹn lè plan family, yàtọ̀ sí reason pé ẹ nítorí jíjẹ múmu. Ọlọ́run ní í ṣe jíjẹ múmu. Ìyẹn lẹ́ni ká má dìmọ́ kàn fi ṣe family planning. Nke ọmọ wẹ́rẹ́ òsì bẹ́ẹ̀rẹ́, ẹ má bá wọn dárú àṣà bẹ́ẹ̀ mọ́. Ọmọ kọ̀ọ̀kan tí ń bọ̀ wálé ayé ní kádàrà rẹ̀ tí ń bá bọ̀. Kódà ń bẹ nu ọmọ tẹ́ bí tí wọ́n pé bíbí rẹ̀ lọ́lọ́run fi ṣínà fẹ́yìn òbí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nu Al-Qur'ani pé aba'ukum wa abina'ukum la tadruna ayyuhum aqrabu lakum naf'an. Àwọn bàbá tó bí yín àtàwọn ọmọ tẹ́yìn náà ń bí, èwo ló ń wúlò fún yín jù gan ẹ̀ mọ́? Kì í ṣe èyí tẹ́ ń ránṣẹ́ ló wúlò jù o. Bóyá èyí tí ó dùn ránṣẹ́ òun tó ya bó rán mọ́ yín lọ́wọ́, bóyá ń lọ́lọ́run wò mọ́ yín látẹ̀ fi ń rí jẹ nínú ẹbí yín. Òun gángan ò lówó lọ́wọ́ o, àmọ́ kó tiẹ̀ wà nínú ẹbí yín ń jẹ́ kan láàrin yín o, ẹ̀ tí ìlú pa náà lẹ́ fi ń rówó, ó lè jẹ́ bẹ́ẹ̀. Èwo ni ó gbẹ̀yìn tó ẹ̀yìn ṣe nínú ọmọ ẹnìkan ọmọ lẹ́yìn tẹ́ ẹ bá fayé lẹ̀ tán? Bóyá àwọn èyí tó dá àwọn ò ní padà dá mọ́, bóyá èyí tí ò dá lánàá yóò padà dá kírun. Ẹlòmíì ya ọmọ ta ìpátá ní gbogbo gbèsè ayé rẹ̀ táwọn òbí rẹ̀ fi kú gan, àmọ́ lọ́wọ́ gbẹ̀yìn ayé rẹ̀ ó padà dọ́mọ rere. Òun ní padà ń kọ́ mọ́ṣáláṣí lóko àwọn òbí rẹ̀, ní padà ń ṣàdúrà fáwọn òbí rẹ̀. Ẹ mọ̀ èyí tí ó wúlò fún yín jù nínú àwọn ọmọ tẹ́ ń bí, bóyá ìtẹ́ ẹ bá fàgbà ara bí, bóyá òun ni ó ṣàǹfààní jù. So ẹ gbọ́dọ̀ sọ pé nítorí òṣì, ẹ̀yin kọ́ lẹ̀ ń control àzìkí ntí wọ́n gan ń jẹ òṣì lọ́wọ́ rẹ̀. Ìwọ tó fẹ́ mọ control àzìkí àwọn ọmọ rẹ̀, ṣé ìwọ mọ bó ṣe ń jẹun ni? Ìwọ tá à ń bọ́ tó wá ń sọ pé nítorí òṣì ló fi fẹ́ bímọ púpọ̀, ṣé ìwọ lọ fẹ́ bọ́ ọmọ ni? Ìwọ tá à ń bọ̀ wọ̀ náà, à ń ṣe ọ́ mẹ́tò ni. Sayyidina Umar ní akthiru minal iyali fa innakum la tadiruna bi ayyihim turzaqun. Ẹ jẹ́ mọ̀lẹ́bí yín ọ̀pọ̀, ẹbí mọ́lẹ́mọ́, torí ẹ̀ mọ̀ yìí tọ́lọ́run wò tí ó fi kẹ́yìn nù wọn. Kìí sọmọ bíbí tọ́pọ̀ ní sọ ní dolòṣì. Ẹlòmíì ò bí ju méjì lọ, àwọn àṣírí jẹ tí wọ́n sì fi jáde láyé, ìṣẹ̀mí oúnjẹ kan ò ní bákan nínú ọ̀dẹ̀dẹ̀ wọn. Àwọn kan sì bí lẹ̀ bí ẹ̀dá tọ́pọ̀ bí tí ń bí sí ní rí wọn tọ́jú sí. Kí àṣẹ ẹgbẹ́ pé lágbájá tó ṣe parí yunifásitì, àá ṣe ìyàwó rẹ̀ lọ́tùnla. Àti bẹ́ẹ̀ ṣe ìyàwó kan last year ní àtúnṣe, àkódà àtúnṣe kan next year, nítorí lágbájá náà mọ̀kọ́ wá ní kinní kan. Àwọn ọmọ yẹn pọ̀, kálukú sí àmọ́kọ́ wálé dúdú, wọ́n sì ń ṣoríire ju ẹni tó bí méjì mẹ́ta lọ tí ń sọ pé òun ṣe family planning. So kì í sọ̀rọ̀ arizikì ni kò gbé ní ṣe, àmọ́ bóyá àlàáfíà ìyá tí ń bí wọn, ó fẹ́ fi gáàpù sí i nítorí àlàáfíà ara rẹ̀. Bíbí wàhálà lébọ̀ yẹn náà, Kì í ṣe wàhálà díẹ̀. Kó máa wọ ọmọ ìsín, àwọn ọmọ Indomie ní wá á lẹ́mìí, àwọn obìnrin ìsín náà lẹ́mìí. Ìwọ́n bá ti wá di pé ń lébọ̀, ń ṣe wàhálà, ń bímọ, wàhálà àti stress yẹn ti pọ̀ jù fún un. Bóyá nítorí bẹ́ẹ̀ àbáwọn àwọn dókítà tiẹ̀ gbà á nímọ̀ràn pé ah, ẹ mọ̀ lẹ́ fẹ́ bímọ kan nísìn, bóyá nítorí bára rẹ̀ ṣe rí, àbọ̀ operation ló fi bí kan, wọ́n ní ẹ̀dá dúró, ẹ jẹ́ kó operation yìí jiná dáadáa kó tó di pẹ́ tó dábàá mi, ẹjọ́ tó bí ọdún 5 sísìn, gbogbo ntẹ́ lè bí gan ní lè ju bíi mẹ́ta lọ tẹ́ ẹ bá fẹ́ endanger life yín. Ìmọ̀ báyìí set limit sí yẹn kò sábúrú ń bẹ̀, tó bá ti jẹ́ pé nítorí àlàáfíà àbí nítorí pọ́kọ náà tiẹ̀ rú ká àwọn ọmọ yìí, mo fẹ́ tọ́ wọn dáadáa, mo fẹ́ ráyè wọn, tí n bá jí wọn pọ̀ yín lose focus. Kò ṣá gbọ́dọ̀ jẹ́ pé nítorí ìgbàgbọ́ kan tí ò dáa ni ẹ fẹ́ fi set limit sí. Kò sì gbọ́dọ̀ jẹ́ pé ìjọba ló fẹ́ set limit sí pé ẹnìkan gbọ́dọ̀ bí ju méjì lọ. Ẹ sọ dìjọba China, ẹnìkan gbọ́dọ̀ bí ju méjì lọ, ẹnìkan gbọ́dọ̀ bí ju mẹ́ta lọ. Bẹ́ẹ̀ kẹlẹ́ ń control population, ó tako ìlànà Islam. Àmọ́ tó bá jẹ́ lọ láàrin ọkùnrin àtobìnrin, ọkọ àtaya, ọkọ àtìyàwó lọ́jọ́ agree láàrin ara wọn pé wọ́n ti jẹ́ abímọ nísìn, jẹ́ àjọṣe báyìí, kò sábúrú ńbẹ̀. Àmọ́ consent obìnrin ṣe dandan níbẹ̀. Ẹ gbọ́, consent obìnrin. Ẹ̀yin ọkùnrin, àwọn àfáà Ìsìlámù lẹ́ẹ̀lẹ́ yọra lára obìnrin níbi ìbálòpọ̀ lógìgì kọkàn wá ní ẹ̀yìn ìfẹ́ kó doyún ni. Tíyàwó rẹ bá yarí mọ́ ọ lọ́wọ́, ọlẹ́tọ̀ bẹ́ẹ̀. Ó bá jẹ́ pé lófin ṣẹ̀ríà, ọlẹ́tọ̀ kó lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn kọ́ọ́dí adájọ́, kó lọ́ọ́ kóṣù rẹ̀ lọ kóòtù pé ọ yọra lógìgì, kò sọ fún mi, kò gbaṣẹ́, torí pé equal right lẹ́ní níbi ìgbádùn náà. Kò sí pé mi ní baálé ilé níbi ìgbádùn, ní pé ìgbádùn tọkùnrin gbọ́dọ̀ mú ó gbọ́dọ̀ ju tóbìnrin lọ. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nù Islam. Kìí ṣòfin Ọlọ́run, kìí ṣòfin Anabi sallallahu alayhi wa sallam. So wọ́n ní tọkùnrin bá máa ṣe withdrawal pé mo fẹ́ yọra lásìkò tó bá kù díẹ̀ kí n release, ó gbọ́dọ̀ ti sọ fún ìyàwó kalẹ̀ pé a máa ṣe nǹkan báyìí, kí ìyàwó sì ní ó tẹ́ mi lọ́rùn. Tó bá ní ó tẹ́ òun lọ́rùn, ó tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Kò sínú ẹ̀tọ́ rẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ń ta tó lásìkò yẹn, bóyá àsìkò yẹn lòun náà ń gbádùn ẹ̀ jù, kó wá lọ fẹ́ yọ lógìgì, yọ kí ni dá padà síbẹ̀. Ẹ̀yẹn ni àwọn àfọ̀ ní fíkìwù fi dá wa lẹ́kọ̀ọ́ lérí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní alazil. Àmọ́ tẹ́ ẹ bá ṣe tó bá ti doyún, tẹ́ bá ti confirm kí oyún ń bẹ lára ìyàwó, family planning kan gbọ́dọ̀ tì í débi kẹ́ ẹ máa lọ ṣẹ́ oyún tí wọ́n bá ti fẹ́mi sí lára o. Ó ti ní stage tọmọ máa wà tẹ́ mọ̀ kí ẹ̀mí ti dúró lára rẹ̀, ń ti ń yíra padà, wọ́n ti fẹ́mi sí lára. Tẹ́ bá ti fẹ́mi sí lára, ẹ gbọ́dọ̀ ṣẹ́ oyún for any reason, àyàfi tó bá yẹ sí pé bóyá bíbí rẹ̀ wọ́n ní ẹnìkan ìyá tó gbọ́mọ yìí tó gbóyún rẹ̀ yóò kú, yóò ṣe kinní kan. Àwọn àfáà ní tọ́ọ̀tì oríṣiríṣi lérí eléyẹn. Kódé eléyẹn gan, ọ̀pọ̀lọpọ̀ àfáà Ìsìlámù tó lè pé ẹ̀ lè ṣe, torí pé tẹ́ bá fẹ́ save life ìyá, kí ló yẹ tẹ́ ẹ gbà pé life ìyá yẹn wà more valuable ju life ọmọ lọ, tẹ́ ẹ fi rò pé kẹ́ ẹ pa ẹ̀mí kan torí pé ẹ fẹ́ save ẹ̀mí kan, tó dẹ̀ jẹ́ argument tó value tó valid gan? Ẹ lè ti torí pé ẹ fẹ́ save life ìyá kẹ́ ẹ wá lu ọmọ pa. Ó ti dá láàyè, ó di ń di ẹ̀mí ni, ó lẹ́tọ̀ọ́ kó live life tiẹ̀, whatever ntí ó bá ṣẹlẹ̀ sí ìyá rẹ̀. Àmọ́ tó bá yẹ pé kò tí ì dá láàyè, wọn tí ì fẹ́ mi sí i lára, ń bẹ látọ̀ àbí ń bẹ lẹ́jẹ̀, wọ́n ní for valuable reason àbí valid reason nínú ṣẹ̀ríà, ẹ sì lè já irú oyún bẹ́ẹ̀ wálẹ̀. Bóyá oyún ẹni tán rape ẹ̀kọ́, àmọ́ pé yóò doyún nígbà tó yá ní síntọ́ ní òyì ń kọ ní rẹ̀ wá láti inú, ó ti lóyún, ó ti dúró sí i lára. Ọmọ ẹ̀sìn ni tó bá bírú oyún bẹ́ẹ̀, nítorí àmọ́ bàbá rẹ̀ àti nǹkan kan gbogbo àtọ́wọn náà bá ń rírú ọmọ bẹ́ẹ̀, inú rẹ̀ lè má bàjẹ́. Tó bá safe tí ò ní ṣàkóbá fàlàáfíà ìyá òun náà, ìyẹn ọmọbìnrin tó lóyún, wọn lè ṣe irú oyún bẹ́ẹ̀ tí wọn bá tí ì fẹ́ mi sí ọmọ ní lára. Àwọn tó bá di pé ẹ ti lọ́ lára lọ́ lára débi tí oyún yẹn ti di pé ti ń yíra padà, ó ti dọ́mọ, wọ́n ti fẹ́ mi sí lára, ó ti dá láàyè, kò tọ́ kẹ́ ṣe irú oyún bẹ́ẹ̀. Wallahu a'lam. Ìyẹn jáwọn ẹ̀kọ́ tá a fẹ́ mú jáde látara gazwatu zati riqa ti sorry, Banil Mustaliq tí Mustaliq tá nàbí sàlámù jà. Lójú ogun náà wá ní ìṣẹ̀lẹ̀ kan tún sí wá ṣẹlẹ̀ láàrin anabi sallallahu alayhi wa sallam àti àwọn mùnàfìkì. Bó ló ṣe ṣẹlẹ̀ ní pé wọ́n wà níbi kànga kan, arákùnrin kan náà, ará Madina ni wọ́n pè ní Jahjah. Ará Maka lòun tiẹ̀, ará Madina ń jẹ́ Sinan. Àwọn méjèèjì ní aáwọ̀ ṣẹlẹ̀ láàrin wọn.
Níbi kànga, àpọnmi, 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 tó bá ló bá di pé wọ́n tutọ́ síra wọn lójú, ó dìjà. Ará Mẹ́kà ń bú ará Mẹdínà, ará Mẹdínà ń bú ará Mẹ́kà. Láwọn ìjà tá Ànábì sàlámù ti gbìyànjú kó mọ̀mọ́ ṣẹlẹ̀ lọ́dún kìíní tó dé Mẹdínà, sọ wọ́n dọmọ ìyá, sọ wọ́n di ọ̀rẹ́ ara wọn. Ẹni tó ló ń jẹ nínú ará Mẹdínà kó pín fara Mẹ́kà, wọ́n ń pínlé fúnra wọn débi tán ń pín ìyàwó fúnra wọn. Bẹ́ẹ̀ tóun ti bẹ́ẹ̀, Ṣètánì ò ní rìlẹ́ǹtì láti mọ̀ mú àìgbọ́ra ẹni yé wa. Ṣètánì wá dé, ó dá sáàrin àwọn méjèèjì. Bí wọ́n ti wá ń jà, èyí tó jẹ́ ti Madina, ó jẹ́ kan náà àwọn jàmọ́ ẹ̀pá aláwọn mùnáfìkì tẹ̀lé Ànábì sallam lọ sójú ogun yìí, wọ́n pọ̀. Ó jẹ́ kan náà àwọn jàmọ́ Abdullahi ibn Ubay, ta ní olórí àwọn mùnáfìkì ní Madina, òun náà tẹ̀lé wọn lọ sí ojú ogun ni. Ó wá dé nígbà tó lọ sọ fún un pé kí ló ṣẹlẹ̀? Ẹ kan náà ará Mọ́kà wọ́n pè ní Jàjà, òun ní bá mi dùgbà nídìí omi, kí n bọ̀ dùgbà gàngàn. Àwọn ará Mọ́kà yìí mọ̀ jọra wọn lójú o, kí náà ti fi ra wọn pè ná ni Abdullahi ibn Ubayy bá bẹ̀rẹ̀ sí ni máa sọ̀sọ̀kúsọ. Ṣe ń para Mọ́kà lànàbì ọ̀hún náà sallallahu alayhi wa sallam ń wá ń fọ̀rọ̀ ránṣẹ́ ọ̀rọ̀ burúkú sí àwọn ará Mọ́kà lápapọ̀ pé àwọn àtọ̀hún ni wá tá a ṣàánú wọn, tá a gbà wọn lálejò ńlu àwọn ọmọ tiẹ̀ wá mọ límìtì wọn. Àbá sì padà dé Mọ̀dínà la yukhrijanna al-a'azzu minal adhal. Àwa tá a jẹ́ ọmọ ìlú, tá a jẹ́ pilẹ̀, àwa fẹ́ dára wa mọ̀. Àwa bí àwa ọmọ ìlú, a fẹ́ dá àwọn àtọ̀hún ni wa mọ̀, á lé wọn jáde, á dojú tí wọn, á tiẹ̀ wá jí wọn mọ límìtì wọn. Nẹ̀yìn tẹ̀ ń fún wọn, tẹ̀ ń ṣàánú wọn náà lẹ́lẹ́ bà wọ́n jẹ́, mọ̀ fún wọn lówó, mọ̀ pínlẹ̀ fún wọn. Ẹ ti rí nísìnyí, ẹ ti gbẹ́ wọn léyìn, wọn fi yín ọ̀hún san yín jẹ. Abdullahi ibn Ubayy ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn dé tí gbọ́ anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ odindi súra kalẹ̀ nítorí ọ̀rọ̀ yẹn, Suratul Munafiqun, chapter àwọn munafiki. Ẹ jẹ́ ká díẹ̀ ń bẹ̀ síra wa létí. Ọlọ́run wa idha qila lahum, ní àyà 5, idha qila lahum ta'alaw yastaghfir lakum rasulullahi lawaw ru'usahum wa ra'aytahum yasudduna wa hum mustakbirun. Gbogbo ìgbà tán bá ń sọ fáwọn mùnáfìkì pé èsì ronúpìwàdà, ẹ túbà, ẹ wá bá nábì, ẹ tọrọ àforíjìn, gbogbo tàtẹ̀yìnwá ẹ juwọ́lẹ̀ fún, lawaw ru'usahum, wọ́n máa fìrí, wa ra'aytahum yasudduna wa hum mustakbirun, wọ́n kọ̀yìn sáà nábì, wọ́n máa ṣe gbéraga. Sawa'un alayhim, ọlọ́ni à kò jura wọn lọ, kò yàtọ̀ síra wọn. Astaghfarta lahum, ó bá tọrọ àforíjìn fún wọn wọ Muhammadu, am lam tastaghfir lahum, ó bá sì mọ́ tọrọ àforíjìn fún wọn, la yaghfirallahu lahum. Àwọn mùnáfìkì yìí ti ṣe lọ́n débi pé Ọlọ́run ní òun ò ní ṣe foríjìn wọn. Inna Allaha la yahdil qawmal fasiqin. Torí àwọn tó bá jẹ́ pòkì bẹ́ẹ̀, Ọlọ́run kò ní fọ̀nà mọ̀ wọ́n, kò ní kọ́ wọn mọ̀ ṣe. Humul ladhina yaquluna la tunfiqu ala man inda rasulillahi. Àwọn mùnáfìkì yìí, àwọn èyí náà ni wọ́n ń sọ fáwọn èèyàn pé ẹ yé náwó fáwọn ará Mọ́kà yìí mọ́, ẹ yé náwó fáwọn tí ń bẹ lọ́dọ̀ wọn Muhammadu mọ́, ẹ̀yin ò ní tẹ́ fẹ́ fowó tí ń ṣe ni. Àwọn mùnáfìkì ń sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ará Mẹdínà ẹgbẹ́ wọn yòókù, ẹ ní tẹ́ fẹ́ fowó tí ń ṣe ni, ẹ lówó tẹ làágùn kójọ lẹ́wọ̀n lọ náà bàṣubàṣu báwọn. Ó ní ẹ máa náwó fáwọn èèyàn, wọn kó wọn wá láti Mọ́kà, ẹ sì náwó fún wọn, ẹ ń pínlé fún wọn. La tunfiqu ala man inda rasulillahi, ẹ lẹ́ bà wọ́n jẹ́, ẹ yé náwó fún wọn mọ́. Àtà ẹ̀ ń fàdú tí wọ́n bá ti rówó mọ́, tẹ̀bí bá pa wọn, wọn àtúká. Ọlọ́run ní walillahi khaza'inu samawati wal ardi. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ ti gbàgbé pé pẹpẹ ọ̀rọ̀ sánmà àtìlẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Walakinnal munafiqina la yafqahun. Àwọn mùnáfìkì ọ̀gbẹ́sìn yé ni wọ́n gbọ́lọ́run yé, wọ́n ṣe báwọn làwọn lówó owó ọ̀hún, àwọn làwọn ní lọ́wọ́, wọn mọ̀ pé Ọlọ́run ló lówó. Ẹ wò gbà tí àwọn kan dìde tán nítorí terrorism, lábẹ́ orúkọ terrorism, ẹ wo iye charity organizations, Islamic charity organizations tí wọ́n ti pa. Láwọn organizations táwọn olówó Islam nílẹ̀ Lárúbáwá, àtìgbà tí Saudi ti rí petrol, tí UAE rí, tí Qatar rí, tí Kuwait rí, owó yẹn pọ̀ lọ́wọ́ wọn débi pé wọ́n lawọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí tọ́kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àwọn tó lawọ́ pọ̀ láwọn ìlú yẹn. Wọ́n ń gbúròó pé àwọn ọmọ ẹ̀yà àwọn mùsùlùmí kan ń bẹ ní Somali, wọ́n ń bẹ, àwọn kan ń bẹ ní Nàìjíríà, Ghana, Afghanistan àti Pakistan, India tẹ́bi ń pa, Bangladesh tẹ́bi ń pa. Àwọn Saudi àtàwọn olówó wọn mọ̀ fowó ránṣẹ́ bíbà, ẹ lọ kọ́ mọ́ṣáláṣí, ẹ lọ gbẹ́ bọ́ọ̀hù, ilé ọmọ òrukàn, Ilé àwọn opó, ẹ kọ́ ilé foundation fún wọn. Owó yẹn ń jáde káàkiri láwọn owó petrol. Amẹ́ríkà ti rí i pé àwọn owó yìí wọ́n fi ń empower àwa mùsùlùmí yòókù láti lè dí gbogbo ọ̀nà wọn yìí. Wọ́n gbọ́rọ̀ terrorism jáde, ẹ̀ ń fund terrorism. Ó di pé zaka ò ṣe yọmọ dúdú lẹ̀ Lárúbáwá nísìn. Tẹ́nìkan bá ṣi zaka yọ tí wọ́n bá gbá a mú, pàtàkì jùlọ ní Saudi àti ní UAE àti káàkiri bẹ́ẹ̀, ẹ bá lọ yọ zaka tó gbé gbọ́dọ̀ jọba, tó bá yọ zaka nísìn, ìjọba ní a ti gbé Ministry of Islamic Affairs kalẹ̀, àwọn náà wọ́n mójútó endowment àti zaka. Tó bá ní zaka yọ, wá kó fún ìjọba. Ọmọ ìlú òsì trust bíjọba ṣe ń distribute zaka. Àwọn ọ̀rẹ́ wọn, ìlú tó bá jẹ́ bíi tí political interest dà wọ́n papọ̀ ni wọ́n ń channel ẹ̀ lọ. Òun lọ́mọ Nàìjíríà kan tóun fẹ́ fi zaka yìí tóun fẹ́ fi rán, tó ṣùọ̀ fóun pé yóò bá òun distribute ẹ̀ lọ́nà tó òun fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí Nàìjíríà, ìjọba ti chain ọwọ́ wọn. N tí reality ti ń ṣẹlẹ̀ lágbàáyé Islam ní discuss yìí o. Ọwọ́ wọn ti chain débi pé ẹ máa bá olówó pàdé tí ó máa sọ fún yín láwọn ilẹ̀ Lárúbáwá pé, ah, project tẹ̀ ń sọ yìí, òun ò ní lọlé kóun ó tó fún yín lówó rẹ̀. Mọ́ṣáláṣí tá à ń raise fund rẹ̀ ní Dárù Nuru pa kọ́ mọ́ṣáláṣí, akọ́ mọ́ṣáláṣí tá à ń tẹ̀lé owó rẹ̀ ní 2,000, ₦1,000 jọ yìí látijọ́ yìí. Ẹnìkan sọ fún mi pé colleague ni níbi iṣẹ́, ó ní wàláyé òun lè transfer gbogbo owó tẹ́ fi kọ́ tán nísìn. A ní ìdí tó bẹ́ẹ̀ bí 25 million, ó lóun lè transfer rẹ̀ lórí fóònù òun nísìn. Àmì mi náà mọ òfin, wọ́n ti make it illegal fún wọn. Tó bá dánrú ẹ̀ wò, tí báǹkì rẹ̀ bá láti ìjọba àbí wọ́n kàn raise query fún pé ó kì í withdraw tó báyìí, kí ló ṣẹlẹ̀? Tí ó ra mọ́tò ni? Tí ó ra property kan ni? Like, justify kí ló dé tó make irú transfer báyìí. Tẹnu rẹ̀ bá dàrú, tí ọba mọ tí ó sọ, wàhálà dé, wàhálà gidi. Olówó wa lọ fẹ́ náwó tí ó wẹ̀wọ̀n ẹ̀, kíjọba gbẹ́sẹ̀ lé gbogbo property rẹ̀ ń pé kọ̀ọ̀rọ̀ àlàyé ṣe ń bi tóun náwó sí. Tó bá sọ fún wọn pé òun kọ́ ní tó lè sọ tí ó kó bá jù ní kó lóun fẹ́ kọ́ mọ́ṣáláṣí kan, kó lóun fowó ṣaṣẹ́wó gan-an, yóò rà foríjìn ìjọba nkè òun fi rọtí ni, ẹ̀hẹ́n, no problem. Àmọ́ kó fẹ́ kọ́ mọ́ṣáláṣí, òun fund the terrorism. Ọjọ́ ọdún tó ṣẹlẹ̀ lásìkò Abdullahi ibn Ubayi, nígbà tóun náà sọ fáwọn ará Madina pé la tunfiku ala man inda Rasulillah, ẹ yé fund wọn mọ́, ẹ yé fund àwọn mùsùlùmí mọ́, hatta yanfadu, tẹ́bi bá pa wọ́n, ẹ wọ́n gbọ́n tá à ń sọ, ebi tẹ́ ẹ̀ jẹ́ ọ́ pa wọ́n ni wọ́n fi gbọ́ tọ́lọ́hún. Hatta yanfadu, ẹ yé náwó fún wọn mọ́ kí wọ́n lè bá a kúrò lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní walillahi khazainu samawati wal ard, gbogbo pẹ́pẹ́ ọ̀rọ̀ owó tí ń bẹ ń sánmà àti tó tún yàtọ̀ sówó tẹ̀ fi ń sọ̀rọ̀ tí ń bẹ ń sánmà àti ilẹ̀, Ọlọ́run lòun lòun ní gbogbo ẹ̀. Walakinna al-munafiqina la yafqahun. Ọ̀rọ̀ òye munafiki tí ń bá ń sọ bẹ́ẹ̀ ni. Yaquluna, àwọn munafiki náà wọ́n ń sọ pé la in raja'na ila al-madinati, tá a bá dé Madina padà, la yukhrijanna al-a'azzu minha al-adhall. Àwa àázù tá a jọ máa lù afẹ́ dára wa mọ̀, ẹ jẹ́ àti ẹ̀dá àwọn àtọ̀hún ni wàá máa fẹ́ dára wa mọ̀, kí wọ́n fọ́ dáwọ́ fà mọ̀, kẹrù ó dára ẹ̀ mọ̀ lẹ́rú. Ọlọ́run ní walillahil izzatu wa li rasulihi. Òun ti gbàgbé pé ẹni tó ní izza, tó ní ìlékè gẹ́gẹ́, Ọlọ́run ọba ní òjíṣẹ́ rẹ̀ ní walil mu'minin, ẹni bá sì gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní ó lékè. Walakinnal munafiqina la ya'lamun. Munafiki ò ní mímọ̀ lójú ó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àyà ní tẹ̀síwájú tọ́lọ́run sọ pàtàkì káwọn èèyàn máa náwó sí ojú ọ̀nà Ọlọ́run. Ojú ogun ní náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n á ń bọ̀ wá bẹ́ẹ̀, wọ́n ń bọ̀ wálé. Ọmọ bíbí inú rẹ̀, ọmọ bíbí inú Abdullahi ibn Ubay, òun ló wá bá nàbì sallallahu alaihi wasallam. Ọmọ bíbí rẹ̀ náà ń jẹ́ Abdullahi. Ó ní, ànábì, ṣé kí n lọ pa bàbá mi ni? Ń da sáfù Ìsìlámù láàmú jù. Abẹ́ ìtúgbọ́n tí wọ́n ń sọ ní ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa ṣaburú pé kán mọ́ náwó fáwọn ará Mọ́kà mọ́, láwọn èèyàn tán ti rẹ́ tí wọ́n ń bára wọn ṣe ẹnu ń pàwọ̀ kan ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ó fẹ́ fi yẹn da sáfù àwọn mùsùlùmí rú. Ànábì ṣe ń pa á. Ọmọ bíbí inú ẹ̀ wá bá ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì ni má pa o, ìyìn fẹ́ káwọn èèyàn máa sọ pé Muhammadun yaqtulu ashabahu, Muhammadu ń pa àwọn tó ń tẹ̀lé gẹ̀yìn ń pa wọn ni. Ìyìn fẹ́ ká bà mí ló kọjẹ́, àwọn kèfèrí ó bà mí ló kọjẹ́, torí nísìnyí aṣọ Ìsìláàmù ló gbé wọ̀, òun náà ń bá wa ṣe la ilaha illallah. Àwa la mọ̀ yí pé kò finú fẹ́ dọ̀ tẹ̀lé wa, àwa la mọ̀ yí pé òun àtàwọn èèyàn rẹ̀ ò finú fẹ́ dọ̀ gbà fún wa. Ń bá pa wọ́n, wọ́n ní Muhammad tún pa àwọn tí ń ṣe tiẹ̀. Tí ń túmọ̀ sí pé àwọn kan ń bẹ nínú àwọn tá a bá ń bá ṣe láyé, nínú ọ̀rẹ́, nínú ẹbí, Ó ní rí wọn ti dànù. Má sáfẹ́ bí nítorí nǹkan jẹ́ mùnáfíkì, má sáfẹ́ bí nítorí pé wọ́n jalè. Tó bá nẹ́bí rí ọ̀dà tó sọ bẹ́ẹ̀ fara ayé pé ẹ ilé ibú làwọn ẹbí mi fáwọn fẹ́ pa mí, ó ti rojọ́ kalẹ̀ sọ́wọ́ ọ̀tá. Ńjọ́ tí wọ́n bá fẹ́ bú ọ, wọn ní ẹ̀jẹ̀ orí ibú ní bẹ lára rẹ. Tó bá níbi tí báwo, wọn ní àṣebúwọ̀ náà sọ ń jó ní ipò lórí ibú làwọn ẹbí rẹ, àwọn ẹ̀jẹ̀ rẹ nù, ẹ̀jẹ̀ orí ibú ní bẹ lára tiẹ̀ náà nù. Ó rẹ bí tì sí ibì kan, ó rà lájọṣe tì sí ibì kan. Àwọn tẹ́ ẹjọ́ ṣe kékeré wọn bá jẹ́ mùnáfìkì, àwọn wọ̀nyẹn Ànábì sàlámù ọ̀já wọn dànù. Ọmọ rẹ̀ lòun fẹ́ pa Ànábì náà, má pa bàbá rẹ̀ o, àjọmọ kọmọlùwà àjọmọ ṣẹ̀sìn náà ni, torí mùnáfìkì ò ní rí ti dànù. Ọmọ da ọmọ rí báyìí ò sì ní lè gbá a mú. Bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ wọn nù. Ọ̀tá ò ní ṣe ọ̀tá ò ní ìdíkọ́ jẹ́ mùnáfìkì, yóò kojú rẹ pẹ̀lú jọ̀tà ni. Àmẹ́ni tí ń bọ́ sọ̀rẹ́ tára ayé ń pè lọ́rẹ́ rẹ, tọ́ ọ bá fẹ́ jágbe mọ́ àbí bá a jà lọ́nà tí ọ̀tọ̀, ò jẹ̀bi. Ìwọ nìkan ní ọmọ yé sí pé ó yẹ kó bá a jà, ara yìí ò ní bọ́ ọmọ bẹ́ẹ̀. Àfi kó wá ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti máa bá a ṣe, kó sì bẹ́ lọ́hùn kó gbé ọ lékè rẹ̀, kó má jẹ́ orí ọgbẹ́ ṣubú. Ìyẹn tún ni ẹ̀kọ́ tá a mú ní ara sùúrù tá a nàbì ṣe lérí ọ̀rọ̀ Abdullahi ibn Ubay. Nígbà tó wá ti wá dá ẹjọ́ yẹn lẹ̀, tá a nàbì sì rí i pé ẹjọ́ yìí lè escalate, ẹ wá wo solution tó clever tá a nàbì sàlámù mú wa. Àná ọwọ́ ọ̀rọ̀ lẹ́ni ẹjọ́ ṣẹlẹ̀ tó di pé wọ́n fẹ́ máa kojú ara wọn, àwọn jẹ̀mọ́ Abdullahi ibn Ubay àtàwọn ará Mọ́kà náà tí àwọn náà ń gbára ta. Yóò wá di pé Mọ́kà versus Madina nínú kámpù anabi sallallahu alaihi wasallam, military camp, wọn gbọ́ra wọn yé mọ́nu. Anabi wa ni ó tó ẹsẹ̀ wẹ́lu ọ̀yá kí kálukú bọ́ sí nǹkan ọ̀gùn rẹ̀. Iléyá wọn á gbé ìrìn àjò, wọn á bẹ̀rẹ̀ sí ní máa rìn lọ Madina. Wọn wá rìn, ó ti tó àsìkò tí ibi wọn máa rìn dé tá anabi fi máa pé ẹjẹ́ á sinmi báyìí. Anabi ò ní wọn sinmi o, anabi jẹ́ wọn rìn dáadáa kọ́ mọ́ sáyè láti discuss ntọ́ṣẹlẹ̀ wọn. Tí kálukú bá rìn, tí orí rẹ̀ bá gbóná, tí ẹsẹ̀ kálukú tí gungun rẹ̀ gbóná, ẹ nira yìí ẹjọ́ ṣe ń pa àwọn nìkan bẹ tí yẹn máa rìn, èèyàn yẹn dìde lé ni, kálukú ọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ yapayapa. Wọ́n wá rìn láti ìrọ̀lẹ́ tó tẹ́jọ́ ti ṣẹlẹ̀ tílẹ̀ fi ṣú, látàlẹ́ yẹn náà tí ilẹ̀ fi mọ́, tásùbà fi tó, ànábì ọ̀dá ìrìn dúró, wọ́n rìn lọ ní tó ti rẹ kálukú. So kò fún anybody láyè láti discuss matter yẹn mọ́. Nígbà wọ́n rìn dáadáa tí ilẹ̀ mọ́ tó tún wá di pọ́nrún fẹ́ mọ́ yọ, lànàbì ṣẹ̀ṣẹ̀ wá ní ẹjẹ́ àsinmi báyìí. Ànábì ṣẹ̀ṣẹ̀ wá ní ẹjẹ́ àwọn sinmi. Nígbà wọ́n á ń sinmi òun náà, àwọn àròyé kan tún wá ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n tí ń rò pé àsìkò wà fún wa láti tẹ̀síwájú mọ́. Àwọn àròyé kan ṣẹlẹ̀ ń bẹ̀ sí ìyàwó Aisha, tó róhùn níyàwó tó tẹ̀lé ànábì sallam lọ sójú ogun. Nínú tó ṣẹlẹ̀, ẹja mẹ́nubọ̀ òun tiẹ̀ á fi yòókù sí èyí tá a tún fi bára wa sọ̀rọ̀. Òun ni pé ibi wọ́n sọ̀kalẹ̀ sí tán sinmi sí, nígbà tó kan kí wọ́n dìde kan máa lọ, Abubakar àti gbogbo àwọn sàábẹ̀ yòókù pé ẹja jẹ́ ànábì sallam. Ànábì sùn ní orí ìtàn ìyàwó Aisha, ànábì gbórílé nítan lànábì sùn lọ. Níyà Abubakar wọn pé àní lọ́mọ ni, àní lọ́mọ ni, torí kò sómi mọ́. Ibi wọ́n dé yẹn kò sómi lọ́wọ́ wọn, kò sì sómi ní gbogbo àyíká yẹn. Àsìkò òrùn tí wọ́n ń tó, tí wọ́n bá tètè gbéra kán tètè máa rìn lọ bí tí wọ́n ti kan omi, àsìkò òrùn yẹn máa jáde, wọn ní rí kí, torí wọn ní tí débi omi tí àsìkò òrùn yẹn ti jáde, àfi kán tètè gbéra kán tètè máa rìn lọ. Ìyàwó Aisha sì ń wá ìkànnù àwọn hẹ́rìngì rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, hẹ́rìngì jábọ́, wọ́n ń wá, wọ́n wá ń dààmú, wọ́n ń wá hẹ́rìngì káàkiri, wọ́n wá hẹ́rìngì. Inú ti bí Abubakar. Anabi ti tò gbé lọ sí ẹsẹ̀ ìyàwó Aisha. Ó wá dé, ṣé òun náà sì ni bàbá Aisha. Ó wá dé, wọ́n ń gún Aisha, kò fẹ́ bá wí níbà wí tí ó jẹ́ ànábì lẹ̀, wọ́n ń gún yín kanra mọ́ ẹ pé kí ni máa ṣe ọ́ náà, máa ṣe ọ́ náà, máa wá nǹkan ẹ̀rín gidi bóòlù ṣe tó fi sọnù ní sàn kanra mọ́. Aisha lóhùn sunkún, ànábì ò sì gbọdọ̀ jí. Tàtẹ́ àtà ànábì wa tají sallallahu alaihi wasallam, ẹ tí ì rí náà, wọn láwọn ò tí ì rí. Tí wọ́n dìde, àṣírí rànkúnmí ànábì sallallahu alaihi wasallam, tí rànkúnmí yẹn ti wálẹ̀, àṣàbẹ̀ rànkúnmí náà ni ẹni gìtán wá wà. Nígbà tí rànkúnmí dìde ni wọ́n rí ẹni gì, àmọ́ kán tó rí lọ́lọ́run wá sọ àyà kalẹ̀. Tàyámùmù tá à ń ṣe yẹ̀tẹ̀ àlùalẹ́ lépè tá à ń ṣe nù sìlámù dé ní eléni sábàbí tó bí inú. Nígbà táyà ń wá sọ̀kalẹ̀ tán, gbogbo èèyàn bá ń kí Abubakar kú oríire, ń pẹ́ ah, mọ̀lẹ́bí rẹ, mọ̀lẹ́bí yín yìí o, mọ̀lẹ́bí yín ló tún bí ká máa fi yẹ̀pẹ̀ ṣàlùwàlá. Kò sírú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú òfin Islam, àfi ká rómi. Àmọ́ nígbà tí n tó ṣẹlẹ̀ sí Aisha yìí ó bá ṣẹlẹ̀ yín ọmọ Abubakar, bó o ní àyà yẹn ó ṣe sọ̀kalẹ̀?
Ìyìntọ́ ṣẹlẹ̀ tó dàbí ìgbà pé disappointment ti ń ká Abubakar lára, tí ń kọ́ pọ̀lọpọ̀ sábẹ́ lára, kẹsì wàá dá wa dúró síbí. Ńlọlọ́run tó wá ṣe ní sábàbí rere tí àyà tàyámùmù fi sọ̀kalẹ̀ pé ńjọ́ tẹ̀ bá ti rómi báyìí, ẹ lo yẹ̀pẹ̀ náà kẹ́ ẹ máa fi ṣàlùwàlá. Ni àyà àwọn bá fi sọ̀kalẹ̀ pé fatayammamu sa'idan tayyiban, ẹ máa lo yẹ̀pẹ̀ tó bá mọ́, ẹ fi ṣàlùwàlá. Kálukú wá dìde, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú. Ìgbà tán tún tẹ̀síwájú náà, ìṣẹ̀lẹ̀ kan tún ṣẹlẹ̀ sí ìyàwó Aisha tó di ìṣẹ̀lẹ̀ tó lágbára gan-an láàrin Ànábì àti Aisha nígbà tán padà dé Mọ̀dínà. Níbẹ̀ láti máa tẹ̀síwájú pẹ̀lú ògùn Ọlọ́run. Kọ́lọ́mọṣá ràn wá lọ́wọ́, kọ́lọ́mọṣá fún wa ṣe. Afá tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a tọ̀dọ̀ rẹ̀ wá, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí òun dà papọ̀ mọ́ra wọn, kò tó tẹ̀léra wọn. Tá a bá sọ̀kalẹ̀ rẹ̀ ní èyí tó kù tá a fi parí ogun Banil Mustalik tí à ń sọ lọ́wọ́ yìí, láṣẹ̀ṣẹ̀ wá tún intafa ń bá wa sọ, láṣẹ̀ṣẹ̀ wá tún àríǹjì pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́mọṣà jẹ́ aláṣẹ pé bá a ti ń ṣe yìí, mọ́ṣá gbà lọ́wọ́ wa, mọ́dàlú wa ń gbáyà ó jábá nínú àkọọ́lẹ̀ rere wa, yọ́nú sí wa láyé kọ́, yọ́nú sí wa tó bá dijọ́ alkiyama. Ọlá títóbi ìwọ Ọlọ́run, ọlá àánú ìwọ Ọlọ́run, ọlá àforíjì ìwọ Ọlọ́run, olóòjíṣẹ́ ńlá Nabi sallallahu alayhi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammadin salatan tunajjina biha min jami'il ahwali wal afat, wa taqdi lana biha jami' al hajat, wa tutahhiruna biha min jami' sayyi'at, wa tarfa'una biha 'indaka 'ala darajat, wa tuballighuna biha aqsa al ghayat min jami' al khairat fi al hayat wa ba'da al mamat. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.